Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ẹ̀lẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọ́lé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá, ṣé kí n má tàn yín, lọ́sàn-án tòní àtúngbéra níbẹ̀ lórí tí bọ́bá tó bọ́bá, ìyẹn lórí ètò yín, ètò wa, Ẹgbẹ́ Sáwọn ní ìkànnì Alẹ́yẹmọye TV and Radio. Àfihàn oníwọjà kò nílò identity ńbẹ́ tí mọ̀ pé àfihàn òfùfù bọ́láwo ni ó bá wọnú ọjà, gbogbo ojú ní òrì. Ẹgbẹ́ Sáwọn Alẹ́yẹmọye TV and Radio, the voice of the voiceless. Ó yá, bí n bá ṣe ń gbá sí yín lára, ẹ jí bọ́ bọ́lá yín gẹ́gẹ́ bí pátákọ́tọ́kọ́ ni ìkẹ́ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkè ni. Ọlọ́run bá wa bùkún fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run sì bá wa bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, Ọlọ́run bá wa bùkún fún ìkànnì Alẹ́yàmọye TV and Radio, gbogbo aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Alẹ́yàmọye TV and Radio, Ọlọ́run bá wa bùkún fún. Nígbò jẹ́pọ̀ Ọlọ́run ọba nìyẹn tí kì í ṣèyàn, ó bá jẹ́ pé yan ni wọ́n ti yọ ní bí ẹni yọ jìgá. Ọlọ́run tún bá wa bùkún fún gbogbo olólùfẹ́ àti òṣìṣẹ́ nínú iléeṣẹ́ Alẹ́yàmọye TV and Radio. Bẹ́ẹ̀ yín ṣe ń wò yẹn, ó yẹ máa share ẹ, ẹ máa comment, ẹ máa like ẹ síbẹ̀, ẹ máa jẹ́ kó yín wọn pé ètò yín, ètò wa, Ẹgbẹ́ Sáwọn, ó tún ti gbìyànjú ìyẹn ní ìkànnì Alẹ́yàmọye TV and Radio. Ó yá, màmá, ẹ pé bàbá, àǹtí, ẹ pé brọ́dà, ẹ jẹ́ ó yé wọn pé Ẹgbẹ́ Sáwọn ó tún ti gbìyànjú. Ẹ mọ̀ pé lílá tí máa kọ́kọ́ kò á máa kó látẹsẹ̀ kòkó ni abátiwá kó látẹsẹ̀ kòkó, á lọ sórí Nàìjíríà ní sàn-án, àmọ́ lọ́sàn-án tòní, ní orúkọ Ọlọ́run bá ní mo fi bẹ̀rẹ̀ tó lọ́sàn-án tòní, nítorí pé báyẹn ló ń ṣe wà, òun ló ń ṣeré fẹ́yàn tí ò ní ṣe screenshot, tí ò ní screenshot òwe tó ṣe fún ni. Mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí pé ó dàbí padà sórí ètò lọ́sàn-án tòní. Mímọ̀ ṣe mi kọ́, mo rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀rú bá dúpẹ́ oore àpọ́dà rẹ́mi náà gbà ọ̀tún rẹ̀, mo bẹ̀ Ọlọ́run ajẹ́kìnrin gbà lọ́sàn-án tòní. Wálé lọ́gbẹ́dẹ́, wálé kádàrá, òun ló wà ọlọ́wọ́ bọ́tẹ̀ mi ní fìdá mi tó gáyàtà ẹgbà tí akọ́nibánidébẹ̀. Gbogbo Chelsea nígboro ayé, òun náà bẹ́ẹ̀ ẹgẹ́ bí olùkọ́ni ìyẹn lọ́sàn-án tòní lórí ètò yìí, ètò wa, Ẹgbẹ́ Sáwọn. Ẹni tó ń ṣe olùkọ́ni ìyẹn fún àwọn ọ̀dọ́ ìyẹn ní ìkànnì Alẹ́yàmọ́yé TV and Radio, Wise Sport, òun náà bẹ́ẹ̀ pẹ̀lú mi nílé agodo lọ́sàn-án tòní. Pẹ́pẹ́ yìí ó padà pọnmọ́ nítorí pé a máa láǹfààní láti gbéra débẹ̀ lẹ́sẹ̀ kòkó, ìfọ̀rọ̀wérọ̀ ìyẹn pẹ̀lú àwọn olùkọ́ni tó ṣe gbọ̀nrín ìyẹn lẹ́sẹ̀ kòkó lọ́sàn-án tòní, ìyẹn àwọn olùkọ́ni méjì wọ́n lọ́lọ́jọ́ Sunday báyìí, wọ́n máa tẹ́kọ̀ létí lọ sí pápá ìṣeré Mudashiru Lawal Stadium. Wọ́n máa gbá ìpele àṣekágbá lẹ́yìn sábẹ́ Youth Champions League. Wọ́n máa gbá ìpele àṣekágbá yẹn lọ́sàn-án yìí. A máa láǹfààní láti gbé àwọn olùkọ́ni méjèèjì ní lọ́sàn-án tòní. Wọ́n wá gbé ẹja ńlá lọ́sàn-án yìí. Ẹ wò ó, ká má dọ́nà pẹ́nu ẹni àgbéyàwó bọ̀ wá bá wọn ní kí n garun láyé gbà kan ní láyé ẹsìn yìí. Ó dà, wọ́n ti jọ bẹ̀bẹ̀ sùn ojú ẹ̀, wọ́n ti jọ́ kó mẹ́.
Orúkọ báyìí ní ìjánu ọmọ ṣòwòlé mọ́ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Ẹ̀jẹ̀ máa kọ́ sílé láti Nàìjíríà látẹsẹ̀ kòkó lọ́làjọ Sunday, ọjọ́ 7 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí. Òun ní ìdíje Lisabi Youth Champions League pẹ̀lú àjọṣepọ̀ Lisabi Flourish Academy. Òun ni yóò máa gbìnà yá ọ, àṣekágbà yóò máa gbìnà yá lọ́la. Kò sí nǹkan tó níbẹ̀rẹ̀ tí ò kì í lópin, nítorí pé ìpele lẹ́ẹ̀kẹta ẹlẹ́nu mẹ́ta lẹ́yìn tí gbogbo yẹn wá stop lane yóò máa wáyé láàrin ìkẹ́kọ̀ọ́ Shooting Generation láti wá àsinmi àti ikọ̀ tó yí Amos FC láti Abẹ́òkúta. Abẹ́òkúta South lọ́wọ́n ti wá, wọ́n máa kojú ara wọn. Àfi máa mọ ẹni tí máa gba ipò kẹta nínú Lisabi Youth Champions League. Ṣẹ̀wárí àṣekágbà ẹ̀ tó kún wá síta bí ọmọ ọjọ́ 8, òun ní láàrin ìkẹ́kọ̀ọ́ Ultimate FC láti Ewékèrò, láti Ọ̀bádàní, Ewékèrò Local Government lọ́wọ́n ti wá. Àti wá rí ikọ̀ Ọ̀dẹ́mọ̀ United eléyìí tó ń dẹ̀mọ́ lákòókò wà ní lábẹ́òkúta wa, ó ṣe nà kúkúrú ló nà gíga. Ọ̀dẹ́mọ̀ United láti Ọbáfẹ́mi Òwòdé, Ọbáfẹ́mi Òwòdé òun lọ̀wọ́n ti wá. Ta ni ó jẹ́ kí ni tí ó borí láàrin Ọbáfẹ́mi Òwòdé àti Ewékòró Local Government? Ọlọ́dẹ ní lámàmọ́ ní pápá ṣeré mọ́ńdáṣẹ́rú láwà, dédé aago 2 ọ̀sán òun ní àṣepá yẹn máa wáyé. Top place ní aago 12 ni. Ó yá, mo tún gbọ́dọ̀ pa ó dínú jẹ́ NDNPF, ìdíje NPF ṣẹ́giláyà tàwọn yẹn, wọ́n máa ti nominate wọn. Apá tí wọ́n ní wọ́n pè confirm ní apá tí nǹkan kan wọ́n ní ṣẹ́rí àwọn agbábọ́ọ̀lù inú ìjẹ Nàìjíríà bíi yìí. Wọ́n ti kéde àwọn mẹ́fà tí wọ́n kéde tí ó máa jàdú ẹni tó gẹ̀ẹ́sì kínní àdáwọ̀ tó dáa jùlọ ìyẹn láàrin oṣù kẹta àti oṣù kẹrin, March and April Player of the Month. Wọ́n ti kéde wọn. Wọ́n kéde Isechukwu Chimezie láti nìkan Plateau United. Wọ́n kéde Robert Mizo láti nìkan Bayelsa United. Chukwu Emeka Obioma láti nìkan Enyimba International. Wọ́n kéde Siri Olisema láti nìkan Akwa United. Alex Oyewa láti nìkan Bayelsa United náà ni. Wọ́n sì kéde Stephen Wisdom láti nìkan Bayelsa United náà ni. Àwọn mẹ́fà ní ọmọ jàgàgùjù láti mọ ẹni tó gbá bọ́ọ̀lù dáadáa jùlọ ìyẹn nínú oṣù kẹta, oṣù kẹrin. Wọ́n tún ti kéde àwọn olùkọ́ni mẹ́rin ó ní wọ́n halẹ̀ gidi gan ni ní Nàìjíríà League. Àwọn olùkọ́ni mẹ́rin òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí olùkọ́ni tí wọ́n máa mú láàrin wọn, ìyẹn March and April Coach of the Month inú ìdíje NPFL. Wọ́n kéde, wọ́n kéde, wọ́n kéde, wọ́n kéde olùkọ́ni ìyẹn Finidi George. Má lè gbàgbé fún ikọ̀ Super Eagles nígbà kan rí. Finidi George tó jẹ́ pé òun lolùkọ́ni ìyẹn fún ikọ̀ Enyimba International nílùú Àbá nzọ́bùnzọ́bù Enyimba yìí. Wọ́n kéde olùkọ́ni fún ikọ̀ Bendel Insurance, olùkọ́ni Monday Odige. Monday Odige, wọ́n máa tún kéde òun náà. Wọ́n kéde fún olùkọ́ni Doma United, Akíndé Onígbìdé, òun ló kéde gẹ́gẹ́ bí olùkọ́ni fún ikọ̀ Doma United, ẹni tó jẹ́ pé eégún ńlá ti ń kẹ́yìn ìgbàlẹ̀. Olùkọ́ni fún ikọ̀ Remo Stars ìyẹn tìpínlẹ̀ Ògùn tiwantiwa èyí nílùú Rẹ́mọ, olùkọ́ni Daniel Ògúnmọ́dẹ́dẹ́ ìjábọ̀ ni ìyẹn olùkọ́ni fún ikọ̀ Rẹ́mọ. Láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n ti máa mú olùkọ́ni tó dáa jùlọ, tó dáńtọ́, tó kó oúnjẹ fẹ́gbẹ́, tó tún gbà wó bọ̀ ní nínú oṣù kẹta àti oṣù kẹrin nínú ìdíje NPFL. Ó yá, mo tún gbé agbádípẹ́ kọ̀ọ̀kan inú kan Flying Eagles. Ó mú ọlọ́gbọ́n tó wà yé àwọn ọmọ 20 ọdún lẹ́yìn ìgbà pé nínú oṣù yìí, ogúnjọ́ nínú oṣù yìí, òun ikọ̀ Flying Eagles, àwọn ọmọ 20 ọdún, wọ́n máa lọ kópa inú ìdíje ife àgbáyé ní lórílẹ̀‐èdè Argentina láwùjọ tá a wà yìí. Tó bá ti dédé aago 6, dédé aago 6 lẹ́nìí wọ́n máa kó nínú Nàìjíríà, lórílẹ̀ Nàìjíríà, pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe International Airport l'Àbújá ni wọ́n ti máa gbéra dédé aago 6. Wọ́n sì ti gbéra báyìí, ó dè ló Turkey. Ìlú Turkey ni wọ́n máa balẹ̀ sí ní déédé aago 10. Wọ́n máa ní stopover nílùú Turkey. Wọ́n tún wá gbéra láti ìlú Turkey ni wọ́n ti máa gbéra lọ́la lọ sí ìlú orílẹ̀-èdè Argentina, nílùú Buenos Aires ni wọ́n máa gbéra lórílẹ̀-èdè Argentina lọ́la òde ní ni wọ́n máa balẹ̀ sórílẹ̀-èdè Argentina. Ìyẹn ọmọ olùkọ́ni London Bozo ní àtàná yẹn, olùkọ́ni London Bozo àti àjọ NFF wọ́n máa tún kéde ìyẹn agbábọ̀ tó lé ní 25, 25 tó jẹ́ pé wọ́n ní máa ṣojú orí Nàìjíríà nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn àwọn ọmọ 20 ọdún lóde Argentina. Olùkọ́ni London Bozo ó ti gbórúkọ wọn jáde. Àwọn olùkọ́ni London Bozo kó jáde látòrí aṣọ́lé Chijioke Anigboso, ó Kò ń lọ Nathan Nwosu, Saheed Akànbí, àwọn ní aṣọ́lé mẹ́ta ẹ̀yẹn tí olùkọ́ni London bọ́sọ̀lẹ̀ tó kò lọ. Ṣe àwọn agbọ́wọ́ ẹ̀yìn: Benjamin Frederick, Daniel Bameyi, Solomon Agbalaka, Augustine Njoko, Abel Oguche, àwọn agbọ́wọ́ ẹ̀yìn ni. Àwọn agbọ́wọ́yìn tó olùkọ́ni London Boso eléyìí tó pè lọ nìyẹn. Oistre Dameogo, òun náà wà ń bẹ̀. Ṣe rí ohun agbára ní gbogbo ìyẹn fún ikọ̀ ọmọ ọ̀dọ́ ẹ̀wẹ́ ọmọ ogun ọdún Nàìjíríà, ìyẹn Flying Eagle, Daniel Daga, òun náà bẹ̀m̀bẹ̀. Victor Eletu inú kọ́ AC Milan, ọmọ àgbóhun náà lọ. Tochukwu Nnadi ọmọ òun náà lọ. John Joshua, òun náà wà ń bẹ̀. Ibrahim Abdullahi, Samson Lawal, àwọn agbọ́wọ́ àárín nìyẹn. Ṣe rí àwọn agbọ́wọ́ wájú: Babahaka Aji, Vincent Augustine, òun náà wà ń bẹ̀. Emmanuel Ume àti Muhammed Beji, Haliru Saki àti Jude Sunday, àwọn agbọ́wájú ìyẹn tí olùkọ́ni London Bóso lè tó kó lọ nìyẹn, ìyẹn sínú ìdíje ìfẹ̀yẹ àgbáyé. Wọ́n wá bí olùkọ́ni léèrè pé àwọn ọmọ tó drop tó mú lọ, tó láǹfààní láti mú lọ, àwọn wo máa ní oníṣẹ́ Onuchi Ogbenu tó jẹ́ pé inú kan Fosla Academic graduate ní òun wà, àti ọmọ inú kan Nasarawa United yẹn, Aminu Muhammed, wọn láǹfààní láti tẹ̀lé wọn lọ sóde Argentina. Wọ́n wá bí wọ́n lè pé kí ló dé. Olùkọ́ni London Boso ó ní ẹ sọ pé ó ti lọ, ó ní wọn láǹfààní láti máa lọ nìyẹn. Skill lẹ́yìn ìgbà pé orílẹ̀ Nàìjíríà Flying Eagles wọ́n wà ní àkàsọ̀kọ́nà pẹ̀lú orílẹ̀-èdè Brazil, orílẹ̀-èdè Italo àti Dominican Republic tí wọ́n bẹ̀rẹ̀ ní ogúnjọ́ nínú oṣù yìí lórílẹ̀-èdè Argentina. Ilé òkèrè mú balẹ̀ sí, wọ́n máa balẹ̀ sílé òkèrè ẹ̀yí àdárayá kankan, nítorí pé láyé àjẹta Victor Osimhen ó máa láǹfààní láti ṣe dáadáa ìyẹn fún ikọ̀ Napoli. Eléyìí ò ń ṣèròyìn mọ́, tiwantiwa ni ẹni lẹ́yìn tèkí santa tán kó sọ ara lẹ́nu lọ́pọ̀ kó lè ríra lọ́wọ́n láyéláyé. Ẹ̀jẹ̀ ń pè yín débẹ̀ gidi gan ni, nítorí pé Victor Osimhen ó ṣe dáadáa ìyẹn fún ikọ̀ Napoli, ó fi ìtàn balẹ̀ àtúmọ̀ àti gbẹmí débẹ̀. Napoli like Lagos kò ní bàjẹ́. Napoli dàbí ìkànnì Aliyamoye TV and Radio, Napoli tó dàbí ẹ̀gbọ́n.
Aṣèré ní sọ́ọ̀tì ńláńlá Amẹ́ríkà.
Victor Osimhen ló ń ṣe kíni, òun ló ń rìn lọ́wọ́lọ́wọ́, ọmọ ológo tí ò ní sógo, ológo wálẹ̀. Victor Osimhen òun ṣe dáadáa fún ikọ̀ Napoli lẹ́yìn tó mi gó ẹ̀yẹ kan sáwọn nígbà tí ikọ̀ Napoli wọ́n gbà mẹ́yẹ kọ̀ọ̀kan orúkọ ikọ̀ Udinese láyé àjẹta. Ẹlẹ́wọ̀n túmọ̀ sí pé ikọ̀ Napoli wọ́n ti pẹ́ dé líìgì ilẹ̀ Italian Serie A Scudetto, tó jẹ́ pé ọdún 27 wọ́n ti gbà kẹ́yìn 1990 àti 50 years ago ṣé wọ́n ti bí ẹ̀ ń gbà yẹn.
Adéṣeré ní ìrókò ṣe wà làbákà yóò ṣe lọ.
Europe lòun ti ṣeré, ó lè ní wà.
Làbákà jùbọ Holanda, Amsterdam jùbọ ẹ̀ àjìkàtó. Aṣèré ní ìbẹ̀jọ́ ọmọ ní Brussels Alábí àti Antwerp ìbọn. Adéṣeré ní Spain o, àṣẹ Madrid, àṣẹ tí Murcia. Alábí òwe sá o, àṣẹ tí Málaga ní ìbọn. Àmọ́ bá a ṣe ń tura fún tó, àòdè ta lórí Alábí ó Pasuma Làbàkà. Èyí 2007 rẹ̀ òyìn wọn.
2023 làwá wà.
30th 30th Of April 2007.
2007 yẹn ó ti lọ. Ìmú Adébáyọ̀ Orí wọlé gbogbo Chelsea.
Ẹ̀sùn ọdún. Fọ́ọ̀sì Alábí tó jẹ́ tọ́lúdé ọlùdé worldwide fáwọn workers. A máa ń bẹ ní Napoli òkìlá àbáńkà Napoli like Lagos. Napoli tó dàbí Èkó òkìlá àbáńkà.
Orí wọlé bàtà ẹ̀kọ́ ń jó sóni yẹn. Àwọn ológo ní Napoli, àwọn ológo wọn ṣá lọ́wọ́lọ́wọ́ yìí. Bí kò tí náà máa láǹfààní láti gba líìgì aago pílẹ̀ òrìn ẹ̀ fún yín. Ẹ̀yin Chelsea, Animashaun FC ẹ̀ ń ṣe promo lọ́wọ́, ṣé lè ṣe tó ṣe promo ní Ikọ̀ bọ́mọ̀ ilé ìdí wọ̀ mí lójúlójú sọ̀rọ̀ náà mi ni bóyá kò wá náà mi.
Napoli. Napoli like Lagos àbàzó.
Ẹ̀jẹ̀ tún gbapá bí wọlé nítorí pé kọ́ Napoli wọ́n máa ń ṣe dáadáa dáadáa ni.
Orin akọ́mọ̀nà ìyẹn fún ikọ̀ Napoli SC níyẹ̀yí lórílẹ̀‐èdè Ìtàló. Nínú Naples mo wà tí mo ti ń jayé. Naples lèmi wà. Bó bá wò mí lórí Facebook, ọ̀ wò pílù Ẹ̀gbá ni mo wà. Naples ni mo wà lórílẹ̀‐èdè Ìtàló ni mo ti ń jayé.
La mia Napoli, Napoli, bandiera tutta azzurra.
Orin akọ́mọ̀nà ìyẹn fún ikọ̀ Napoli yẹn, Napoli anthem, Napoli tó dàbí Ẹ̀gbá kò mà ní bàjẹ́. Victor Osimhen ó make Nàìjíríà proud, ó dà ó fi ìṣọ̀kanbalẹ̀ láyé àjẹta yẹn. Àwọn tí ó mi góò jùlọ sáwọn nínú ìdíje Italian Serie A lákòókò tá a wà yìí, ó lè wá bí ìròyìn lórí ta lọ́ta ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Alómi góò sáwọn jùlọ nínú ìdíje Italian Serie A, Victor Osimhen ni. Àwọn ẹlẹ́tọ̀ ló ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, ó ṣe bẹ́ẹ̀ ní 2009, 2010 inú ìkẹ́kọ̀ọ́ lọ Inter Milan, ó mi góò 21, ó mi sáwọn 21 goal ìyẹn fún ikọ̀ Inter Milan. Àmọ́ lákòókò táwa yìí, Victor Osimhen ó ti sọ àkọọ́lẹ̀ yẹn, ó sọ di wójàwójà, ó sọ di bisikíìtì ọ̀kíní, ó kò sẹ́nu ó wá rùn jẹ. Victor Osimhen ó ṣe dáadáa, ó ní wọ́n jẹ́ kẹ́wọ́n Nàìjíríà ẹlẹ́ẹ̀kejì tí ó máa gbadé líìgì tẹ̀tàló Italian Serie A. Ẹni tó ṣe bẹ́ẹ̀ rí, Ọbáfẹ́mi Akínwùmí Martins, ọba go Ọbáfẹ́mi Akínwùmí Martins ló gba líìgì ilẹ̀ Ìtàló ìyẹn fún ikọ̀ Inter Milan lákòókò tá a wà yìí. Victor Osimhen, Victor Joseph Osimhen, DJO, DJO, ó ṣe dáadáa lọ́wọ́ ìyẹn fún ikọ̀ Napoli, ó sì máa jẹ́ nìyẹn, ó dẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Sono giorno nuovo che si chiama libertà. Napoli, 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 quei ragazzi nella curva B. Oh, oh, Napoli, Napoli.
Wọ́n ti dá mi padà sórí ọwọ́ mi, wọ́n ní kí n tún gbéra pa ó dílé òkèèrè ní inú ikọ̀ PSG. Mo bọ́lẹ̀ sí Lionel Andekute Messi, ọba tí àgbọ̀ ẹlẹ́sẹ̀ rọ́bà yẹn, ó mọ̀ tó àjọ àforíjẹ̀ṣẹ̀ ìyẹn lọ́wọ́ àwọn alákòóso fún ikọ̀ PSG. Orin K1 The Ultimate ló mú bẹnu, ó ní ẹ máa yọnu sí mi, ẹ máa yọnu sí mi. Òun ni Messi ló ń kọ lánàá, ẹni bá ti mẹ́ṣẹ́ lẹ́ṣẹ̀, wọ́n ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Lionel Messi ó máa rawọ́ ẹ̀bẹ̀ ìyẹn sí àwọn alákòóso ikọ̀ PSG láyà tàná àti gbogbo agbábọ́ọ̀lù inú ikọ̀ PSG. Ó ní kó má bínú, wọ́n mọ̀ pé láyé àjẹta àgbéra débẹ̀ pé Lionel Messi, ikọ̀ PSG wọ́n ti fi òfin ọ̀sẹ̀ 2 wọ́n fi lé Lionel Messi látàrí pé lọ sórí Saudi Arabia, ó lọ ṣe ambassador role ìyẹn fún ikọ̀ lórí Saudi Arabia. Àmọ́ lákòókò yìí, Lionel Messi ti sọ̀ jáde, ó ní òun ò mọ̀ pé ikọ̀ PSG yóò ṣe ní ìgbáradì yẹn lọ́jọ́ Monday. Ó ní nítorí pé ó ti wà látẹ̀kọ́ṣe lọ́wọ́ inú ikọ̀ PSG ní pé wọ́n máa ti bá ìfẹsẹ̀wọnsẹ̀ tó báyìí, ọjọ́ Monday tó bá tẹ̀lé, àwọn ò ní láǹfààní láti máa ṣe ìgbáradì. Ó ní àmọ́ òun ò mọ̀ káwọn ṣe ìgbáradì o. Ó ní lóòótọ́ lóòótọ́, ó jẹ́ pé òun lè cancel trip yẹn ni. Ó ní àmọ́ òun ti cancel ẹ̀ rí, òun ò sì fẹ́ cancel lákòókò tẹ́wà. Ó ti wá ra bẹ́ẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ ìyẹn fún ikọ̀ PSG àti àwọn agbábọ́ọ̀lù inú ikọ̀ PSG. Ó ní ẹ má bínú sí mi. Ó sì sọ pé òun retí ìjìyà látọwọ́ ikọ̀ PSG, àmọ́ ẹ sọ pé ó ti lọ, ó ti ṣe, ó ti ṣe náà nìyẹn. Messi animaṣuṣẹ́wé oṣuṣẹ́wé animaṣẹ́kẹ́ni kọ́sàl òṣèṣàlà ìtújú bá rí kò faramọ́ ni. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mú balẹ̀ sí inú ọkọ̀ Arsenal bọ̀mí dáadáa Sheikh Dr. Mustapha Adéyẹmí Aliyamoye líìgì ní sáà táwa yìí, ẹ sọ pé ó ti lọ. Ààfo ó ti lọ, mo ní kẹ́ ẹ sọ ní kẹ́ ẹ sọ tán. Àmọ́ Botany Complete FC, ìyẹn ikọ̀ Arsenal, ẹ sọ pé ó ti lọ. Jẹ́rí olùkọ́ni fún ikọ̀ gọ́lọ́ Arsenal, olùkọ́ni Mikel Arteta, baby coach nígboro ayé, ó ti sọ jáde. Ó ní lọ́la nígbà tó ń bá kojú ikọ̀ Newcastle, ó ní kò tí ì dájú pé Gabriel Magalhaes ló láǹfààní lágbàbọ̀ fún ikọ̀ Arsenal. Ó ní àmọ́ William Saliba yẹn, ó ní kò tí ì dájú pé òun ó dé ní sáà tẹ́wà yìí. Ó ní àmọ́ Gabriel Magalhaes, àwọn ń ṣe medical assessment fún lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ yóò láǹfààní láti máa kópa ìyẹn lọ́la mọ́tò máa kojú kọ Newcastle. Inú ikọ̀ Tottenham Hotspur mú bọ́lẹ̀ sí Hugo Lloris, balógun fún ikọ̀ Tottenham Hotspur ní sáà táwa yìí, is gone.
Náà ní láǹfààní láti máa gbá fún Tottenham Hotspur mọ́ lẹ́yìn ìgbà tó ti ní ìfarapa nígbà tí wọ́n kojú Newcastle, nígbà tí Newcastle náà lálùbami ẹ̀wà pẹ̀lú àmì 6-1 bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn látàrí ìfarapa tó ti nígbà yìí ní sáà táwa ìsọ̀pọ̀ ti lọ. Wọ́n ní kódà Emerson Royal, ankle injury tiẹ̀ ní sáà táwa yìí náà ó ṣe kó ti lọ. Ryan Sessegnon, hamstring injury, àti Yos Bissouma ẹ̀yà àti Rodrigo Bentancur, wọ́n ṣe wà lórí tábìlì nìyẹn tí wọ́n ṣe ọlọ́jọ̀jọ̀ wọn lọ́wọ́lọ́wọ́. Nínú ikọ̀ Newcastle United, alo olùkọ́ni ìyẹn fún ikọ̀ Newcastle, ó ti ní Neymar da Silva Junior àti Cristiano Ronaldo, owó ọkọ̀ Georgina. Ó ní ikọ̀ Newcastle ò ní rà wọ́n o. Ó ní nítorí pé owó tí ó máa pa ikọ̀ Newcastle, owó yẹn ti pọ̀ jùlọ ní. Oníṣẹ́ ẹ̀rí nígbà táwọn àgbẹ̀ Bruno Guimaraes wọlé ni owó tá a fi gbé wọlé, £36 million tá a fi gbé wọlé, àti Alexander Isak láti ikọ̀ Real Sociedad pẹ̀lú £60 million, àti Ben Bosman, £2 million wọ́n fi gbé wọlé. Oníṣẹ́ rí ọ̀wọ́n yìí, wọ́n ṣe dáadáa fún ikọ̀ Newcastle United. Ọwọ́ ni wọ́n lọ gbé Neymar àti Ronaldo wọlé tí wọ́n máa gba owó tó pọ̀ jùlọ inú ikọ̀ Newcastle. Oníṣẹ́ rí bó wọ́n ṣe wà yìí lóní gẹ́ngẹ́ tó lọ́ wọ́n ń ṣeré àwọn. Oníṣẹ́ rí ẹ̀kọ́ tó bá ikọ̀ tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, àwọn ò ní lè jẹ́. Ó ní ikọ̀ Chelsea, àwọn tó wọ́n ṣojú kòkòrò tí wọ́n ń ra ilé yìí, tí wọ́n ń ra ilé yìí. Ó ní àmọ́ ikọ̀ Newcastle, ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́ lọ́wọ́ wà. Oní Neymar àti Ronaldo má mọ ikọ̀ Newcastle. Inú ikọ̀ Liverpool, James Milner, ó ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ Brighton and Hove Albion, ìyẹn ọmọ olùkọ́ni Roberto De Zerbi tí wọ́n tàtàgógún ìyẹn sí ikọ̀ Man U lójú láyé àjẹta. James Milner yóò darapọ̀ mọ́ ikọ̀ Brighton bá ti di sáà tó ń bọ̀. Ṣé mọ̀ pé James Milner yìí, ó darapọ̀ mọ́ ikọ̀ lọ Liverpool láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, tó sì láǹfààní láti gba ìdíje UEFA Champions League, English Premier League, Club World Cup, FA Cup àti League Cup pẹ̀lú ikọ̀ Liverpool. Ọ̀làgò tí a wà yẹn, Liverpool, you never walk alone. Àjíbádé tí àmì yòó sọ pé James Milner is gone. Olùkọ́ni fún ikọ̀ West Ham, David Moyes, ó ti ní lọ́la nígbà ikọ̀ West Ham tó bá ń kojú ikọ̀ Man U, Declan Rice, Thomas Tuchel, Thomas Soucek àti Nayef Aguerd, wọ́n ní yóò láǹfààní láti kópa tó bá ń kojú ikọ̀ Man U. Láyọ̀ gbà pé nígbà tí wọ́n kojú ikọ̀ lọ́wọ́ Man City láyé àjẹta, wọn láǹfààní láti kó wá níbẹ̀ látàrí pé wọ́n ń ṣe òjòjò ni. Ó ní àmọ́ kojú ikọ̀ Man U, wọ́n láǹfààní láti wà níbẹ̀. Inú ikọ̀ Brighton náà mo balẹ̀ sí ní kọ́kọ̀kan láti ní pápá bí wọ́n ṣe ń rìn ní pápá. Ikọ̀ Brighton ti gbé Joao Pedro láti ní ikọ̀ Watford, wọ́n ti gbé wọlé ní akẹ́wọ̀ lọ́wájú ìyẹn fún ikọ̀ Watford. Ikọ̀ Brighton ti gbé pẹ̀lú owó tó lé ní £30 million, òun ni wọ́n fi gbé láti ní ikọ̀ bọ́ọ̀lù Watford. Ó sì jẹ́ pé lákòókò tá a wà yìí, òun ní ikọ̀ Brighton lọ́ọ́ rà owó tó wọ́n jù lọ. Ẹni tí wọ́n rà kẹ́yìn, 2019 ni wọ́n rà á. Agbọ́wọ́ èyí ni Adam Webster ní látọ̀nùkọ Bristol City pẹ̀lú £20 million ní láàkó tẹwà. Joao Pedro yóò darapọ̀ mọ́ ikọ̀ Brighton. Pedro tí mi gò 11 sáwọn ìyẹn fún ikọ̀ Watford, tó ṣe ìrànwọ́ mẹ́rin fún ikọ̀ Watford ìyẹn ní sáà tẹwà. Inú ikọ̀ Liverpool, àwọn olùkọ́ni fún ikọ̀ Liverpool, Jurgen Klopp, jọ̀jí olóye, ó mà ti sọ̀rọ̀ jáde. Oníṣẹ́gun sáà táwa yìí, òun mọ̀ pé ikọ̀ Liverpool yóò ra agbábọ́ọ̀lù wọlé. Ó ní àmọ́ lẹ́yìn club kan bá lọ ń retí pé ẹ máa fi owó lé ikọ̀ Liverpool káàkiri pé kí ẹ rí Mason yẹn, ẹ̀ á tà ní 100 million, ẹ gbójú kó ń bẹ́ẹ̀. Ó ní kò sí nǹkan kan, ó náwọn ní ra ìrakúrà bí ikọ̀ Chelsea wọ́n ṣe ń kó ra ti bí wọ́n ṣe ń kó ra tọ̀hún. Ó ní agbábọ́ọ̀lù tó bá jẹ́ pé ẹ bá ti fi owó lé àwọn lọ, àwọn lọ wá agbábọ́ọ̀lù mìíràn tó lè ṣe nǹkan tó lè ṣe. Ẹ̀wọ̀n kan ní sáà tẹ́wà, wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń kéde pé ó ṣe kí ikọ̀ Liverpool kí wọ́n gbé ìyẹn Ryan Gravenberch láti inú ikọ̀ Bayern Munich wọlé àti Matheus Nunes láti inú ikọ̀ Wolves, kódà tó fi kórìí Mason Mount inú ikọ̀ Chelsea, wọ́n fẹ́ gbé orúkọ Chelsea látẹ̀yìn. Àmọ́ olùkọ́ni ìyẹn fún ikọ̀ Liverpool, ó náà wọ́n ní sanwó tó bá pọ̀ jùlọ fágbábọ́ọ̀lù wọn. Ó tó bá ti wọ́ tiẹ̀ ò wọ́ tiẹ̀ nìyẹn. Ó ní káwọn dúró lẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ díẹ̀ wọn nínú ikọ̀ Liverpool. Inú ikọ̀ Chelsea, ẹ̀yìn Chelsea ṣé ìràkúrọ̀ tí wọ́n dé báyìí? Wọ́n ní sẹ́rí Andy Onana, ikọ̀ Chelsea fẹ́ gbé wọlé. Bó bá ṣe máa jẹ́, bó bá ṣe máa wà sí, a máa gbé wọn débẹ̀. Inú ikọ̀ Man City, olùkọ́ni fún ikọ̀ Man City, Pep Salah Guardiola, ó máa ti sọ jáde. Ó ní sẹ́rí agbábọ́ọ̀lù ikọ̀ Man City yẹn, ó ní ó ti rẹ̀ wọ́n gidi gan ni, ó ní ó ti rẹ̀ wọ́n. Ó ní òun rí wọn wà tí wọ́n kojú ikọ̀ fún àti ikọ̀ West Ham United, ó ní ó ti rẹ̀ wọ́n. Nídìí eléyìí lẹ́nìí tí wọ́n kojú ikọ̀ lọ Leeds United, ó ní òun ó rotate squad yẹn. Oníṣẹ́ sì mọ̀ pé òun ó kojú ikọ̀ bọ́ọ̀lù Real Madrid nínú ìdíje UEFA Champions League. Ó ní àmọ́ ẹrù ọba wọn Kevin De Bruyne lẹ́nìí, ó ṣe kẹ́ máa rí. Ó ní ẹrù òbodò olùkọ́ni Sami Allardyce ń báwọn ẹ̀kọ́ gbọ́ lẹ́nìí, òun Dúró fún ẹ digbidigbi ni. Orílẹ̀-èdè Italo, Alessandro Del Piero, kí ló sọ nípa Victor Osimhen? Kí ló sọ nípa Victor Osimhen? Ohun tó bá sọ dábàá lẹ́ka láti kàpolówó ọjà wa ní máa já yín sí. Èénú ìdíje AFCON Under 17 tó wáyé lẹ́yìn àtàná, orílẹ̀-èdè Congo, wọn ò fi Congo kókó yà o. Nígbà orílẹ̀-èdè Algeria, wọ́n gbà ní ayò kọ̀ọ̀kan sí wọn lára. Somalia, kí ló ṣe yín? Méní méjì mẹ́ta òun ní orílẹ̀-èdè Senegal wọ́n fi sẹ́ǹdì yín padà sílùú yín. Wọ́n jẹ́ pé lákòókò tá wà yìí ní àkàṣe alákọ̀ọ́kọ́, ìyẹn group Senegal, àwọn lọ́nlẹ́kẹ̀ pẹ̀lú àmì 9. Nígbà orílẹ̀-èdè Algeria, àmì 4 lọ́wọ́ ní. Congo ó àmì 2 lọ́wọ́ ní. Nígbà tí Somalia, àmì 1 lọ́wọ́ níbẹ̀. Lẹ́nìí yóò tún máa tẹ̀síwájú. Golden Eagles ọmọ Nàìjíríà, wọ́n máa kojú lé South Africa àti Zambia àti Morocco lẹ́nìí dédé aago 8 alẹ́ onímọ̀ wáyé. Wálé kádà dẹ́ka polówó ọjà kí n lọ polówó nǹkan tí mo ń ta. Tí n bá ti wá dé, kí n máa gbé àwọn àlejò mi wọlé nígbà bá ti gan lóní rẹ́gẹ́dẹ́ fẹ́ inú délé Sabiyo Champions League yóò wáyé láyé àtọ̀lá ní pápá ṣeré Mudashiru Lawal Stadium láṣẹ́rò lábẹ́òkúta. Wálé kádàrá ojí àbòsùn ó yá gbé mi débẹ̀.
Thousands really in the B2C Green Approach. To those who are in the traveling agency business, it is a rocket science. It's not case at we have in-depth details on how to successfully without and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa? Visiting and tourism to places like Europe, America, to us at House of Travels and experience and expertise speaks volume for us. Let visa for you to UK, USA, and Canada within Otuimura services to our Muslim faith. Waiting for? Consult us at number 9 Sholanke Street behind the Hotel. 0802 733 090 or 0806 578 4060. Stop wasting my talk to Tausaf Travels and Tour. Thousand B2C
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí of Ziana. Of Ziana, the name I know, talk of top notch fashion, quality materials and kana lẹ́tí máa rójúlówó turkey wear. Egypt and Malaysia clothing, Dubai bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ bàtà tó jiná tí wọ́n fa wọ original jọ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àtọ̀gbà. Ojú mi kàmí àmì ni orí èmi ló mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ wá nílò jàlá àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀rà náà wà ní 52 Ọlọ́run Adjacent Redeemed Church, Àṣogbo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣara.
Ọjà tá ti lọ polówó nǹkan méjì lè tàǹtà ní ìkànnì Àlèyàmóye TV and Radio. Wà á ti máa gọ̀ South South Travel Center, ẹ máa gbé pé máa bọ̀ ní South South Travel Center. Ṣé wọ́n fẹ́ japa lọ sí Canada ní Kazakhstan? Máa bọ̀ níbẹ̀. Germany, àǹbáyín tòwé ìrìnnà, working visa, study visa, òun bẹ́ẹ̀ wá dé Abíọ́láwé ṣá bèrè pé òun lọ sí South South Central Mosque. Níbẹ̀ ni iléeṣẹ́ South South Travel Center, ibẹ̀ lọ́ fi balẹ̀ sí, wọ́n ti bá wọn ṣe ìwé ìrìnnà legit ní confam ní kò sí màgòmágó níbẹ̀. Kódà House of Zion, House of Zion, ìwọ fẹ́ rà báyà ni, máa bọ̀ níbẹ̀ kó wá ra àbáyà. Ọlọ́nṣogo lọ́wọ́ wà níwájú Redeem Church yẹn lọ́ọ́ ti rí House of Zion. Ó fẹ́ ra àbáyà àbí báàgì ló fẹ́ rà, kódà kó jẹ́ bàtà ni wọ́n fẹ́ rà, máa bọ̀ ní House of Zion. Òun náà fẹ́ ṣe polówó ọjà ẹ̀, máa bọ̀ ní ìkànnì Àlàyé TV and Radio, voice of the voiceless. Inú ìdíje English Premier League lọ́sàn-án tòní, ikọ̀ Chelsea lọ sí pápá ṣe Vitality. Vitality, bóyá wọ́n fún ikọ̀ Chelsea ní vitamin mu lọ́sàn-án tòní ni wọ́n máa kojú ikọ̀ kẹ́lẹ́ Bournemouth ní ìyẹn lọ́sàn-án yìí, déédéé aago 3 ní. Ẹ̀yin Chelsea ànímáṣá o, ṣe máa tún ṣe giveaway lẹ́ni ni ìgbéwò débẹ̀ ṣe giveaway, kódà relegation yìí wọ́n package ẹ̀ lọ́wọ́ ni. Man City a máa kojú ikọ̀ Leeds United, déédéé aago 3 ni ó máa kojú ara wọn ní. Olùkọ́ni Sam Allardyce àti olùkọ́ni Pep Salah Guardiola, wọ́n máa kojú ara wọn lẹ́nìí. Tottenham Hotspur àti Crystal Palace, aago 3 náà ni ó máa ṣẹlẹ̀. Ikọ̀ Wolverhampton Wanderers, ìkókò ajégunjẹran Táíwò Awóníyì, ọmọ Awóní, ṣó máa gbé ikọ̀ Aston Villa débẹ̀ lọ́sàn-án tòní ni àbó òní gbé wọn débẹ̀? Ikọ̀ Wolves àti ikọ̀ Aston Villa, dédé aago 3 ní. Liverpool, Liverpool, you never walk alone. Ẹ tí màá walk alone lákòókò wà ní ẹ bá ilé walk alone báyìí, ẹ padà collect ni, ẹ collect gidi gan ni. Ikọ̀ Liverpool, àwọn ọmọ olùkọ́ni Jurgen Klopp, ọmọ machine nígboro ayé, àti Jàkí olóyè, Jàkí oníwọ̀n ọmọ orílẹ̀-èdè Egypt yẹn ni Muhammadu Salah, wọ́n máa wà nílé ní pápá ṣe Anfield, a máa gbàlejò ikọ̀ Brentford. Ikọ̀ Brentford wọ́n máa gbàlejò ọmọ olùkọ́ni Thomas Frank lẹ́nìí. Frank Oyenka tọ́mọ Ayenka ikọ̀ Liverpool ni àbọ̀ máa yan kí wọn ni a máa mọ̀ lọ́sàn-án tòní. Inú ìdíje Italian Serie A, ikọ̀ AC Milan àti Lazio, déédéé aago 7 ní. Ikọ̀ AS Roma àti ikọ̀ Inter Milan, déédéé aago 5 ọ̀sán ní. Ikọ̀ Cremonese àti Spezia, 7:45 ní wọ́n máa kojú ara wọn. French League One, OGC Nice àti ikọ̀ Rennes, déédéé aago 4 ní. Ikọ̀ Reims àti ikọ̀ Lille, déédéé aago 6 ní. Nígbà tí ikọ̀ Auxiliaries àti ikọ̀ Olympique Marseille, déédéé aago 8 ní. Ikọ̀ lórí German Bundesliga lórílẹ̀ Germany, Augsburg àti Union Berlin, aago 8:30 ní ìyẹn lẹ́nìí. Ikọ̀ Freiburg àti RB Leipzig, aago 2 ọ̀sán ní. Hertha Berlin àti Stuttgart, Hoffenheim àti Frankfurt àti Mönchengladbach àti ikọ̀ Bochum lágbègbè aago 2 ọ̀sán, 2:30 ọ̀sán ni yóò máa wáyé. Ikọ̀ Werder Bremen àti ọmọ ọ̀nì Thomas Tuchel ìgbòrò ayé, Bayern Munich, déédéé aago 5:30 ọ̀sán òun ni ó máa kojú ara wọn. Ó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ̀ lágbọ̀ Ọlọ́run, bí ó sì máa ṣe wà nìyẹn títí àwòkọ́ṣe títí ayé wa gbogbo, ọjọ́ ayé wa gbogbo, ayé àìnípẹ̀kun. Ẹ̀yin Chelsea, ẹ tẹ́wọ́ àdúrà, nítorí pé lọ́sàn-án yìí mi ò fẹ́ kẹ́ ẹ pàdánù. Bẹ́ẹ̀ sì pàdánù, ẹ̀yin lẹ mọ̀ wàhálà tí yín nù. Ẹ jẹ́ ń gbọ́ wọn káàdọ̀ sí kákò lágbọ́n ti kọ Chelsea. Ẹ láti apá ọ̀tún mi, ẹ bá mi dárúkọ yín fún ọ̀wọ́n aráalé. Ẹ á dákọ̀ ẹ fún aráalé láti ọ̀dọ̀ yín, látọ̀dọ̀ yín náà ni.
Orúkọ mi ni Engineer Jẹ́nrọ́lá Balógun.
Ẹnjìnìà Jẹ́nrọ́lá Balógun.
Tí mo jẹ́ olùgbọ̀wọ́ Ọ̀dẹ́mọ̀ United.
Ọ̀dẹ́mọ̀ United, ká sọ pé bàbá olówó Ọ̀dẹ́mọ̀ United bíi Abramovich, àbí tó bólì lẹ́yìn ni?
Abramovich yẹn dà.
Àwọn òṣìṣẹ́ ẹ fẹ́ràn tó bólì, kò sí wàhálà bọ̀ ní nígboro ayé. Ẹ̀ látọ̀dọ̀ títí yín, kí ni orúkọ yín?
So orúkọ tèmi ni Mr. Adékúnlé Jamiu.
Mr. Adékúnlé Jamiu, fún ikọ̀ wo?
Tí mo jẹ́ team manager Ultimate FC.
Team manager Ultimate FC. Ṣé ká pè yín náà ní FW FSD, àbí kí ni ká pè yín, àbí ká pè yín ní Nasiru Alikilafi ni ká pè yín ní?
Alikilafi wa òkè.
Alikilafi wa òkè.
Wà òkè.
Àyè tó dalẹ̀ máa ń pè wọ́n Alikilafi, àbúrò mi ṣèmi náà fẹ́ wọn. Ẹ ká má wulẹ̀ dónà pẹ̀lú tó bá ti di ní ọ̀la ní agbára Ọlọ́run Ọba ní pápá ṣe Mudashiru Lọ́wọ́ Stadium, Lábẹ́òkúta Láṣẹ́rò, ìfẹsẹ̀wọnsẹ̀ nínú ìdíje Lísàbí Youth Champions League yóò máa wáyé. Ṣẹ́rí agbé ètò yìí kalẹ̀, a ní ká máa fi support àwa ní grassroots ní ìkànnì Àlìyámọ́yé TV Radio. Kò ń ṣe ìkànnì tí a lè fi ọwọ́ sẹ́yìn. Àti wá wò ó, àti wò ó lọ́tún tó sì pé báwo ni grassroots football ṣe ń develop ní ìpínlẹ̀ Ògùn. Àwa wò pé òkè ní ìkànnì tiwa yìí, ká máa ṣe kótà sí wa, ká máa ṣe ìwọ̀nba táwa bá lè ṣe, ká máa gbé àwọn olùkọ́ni wa ní ẹsẹ̀ kúkú bá lọ́sẹ̀ kọ̀ọ̀kan, ká máa fi bára wa sọ̀rọ̀, ká lè máa rí pé àwọn èèyàn náà ń wò wá láwọn. Kódà àná àwọn tó yẹ pé top government tó wà ní top government ní ìpínlẹ̀ Ògùn àtọ́ ń wò wá, tó yẹ pé láti ara ètò yìí a lè padà jí eré bọ́ọ̀lù lẹ́sẹ̀ kúkú, a lè padà jí di pé torí lákòóta wà yìí, bọ́ọ̀lù lẹ́sẹ̀ kúkú ó ti fẹ́ ní pé ó ti kú. Àwọn kan ṣẹ̀ ń gbìyànjú láti gbé e dìde díẹ̀ díẹ̀ ní tàdé nígbàgbọ́ pé lágbára Ọlọ́run Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn wa, ọlọ́lá jùlọ nípínlẹ̀ Ògùn, ọmọbakùnrin Dàpọ̀ Abíọ́dún yóò bá wa mójútó èrò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti eré ìdárayá ní ìpínlẹ̀ Ògùn, torí pé eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti eré ìdárayá nípínlẹ̀ Ògùn kò lọ bó ṣe jẹ́ kó lọ. A lè fi compare àwọn òwe ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Bá a ṣe máa mú wọlé lélẹ̀, ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tí yín. Báwo ni ìrìnàjò yín ṣe rí nínú ìdíje àbí ká sọ pé báwo ni ọ̀rọ̀ ìtàn ìgbésí ayé Ọ̀dẹ̀mọ̀, báwo ni Ọ̀dẹ̀mọ̀ United ṣe wáyé náà?
Ok, ẹ ṣé olóòtú. Ọ̀dẹ́mọ, orúkọ community kan.
Ọ̀dẹ̀mọ̀.
Ọ̀dẹ́mọ community kan ní Àdìgbẹ́.
Community. So Ẹ má bínú, ó túmọ̀ sí pé ẹ̀yin ń ṣe tiyín láti gbé community tí ń lárugẹ.
Exactly, bẹ́ẹ̀.
Torí pé ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, àwọn team kan wà tẹ́ máa rí bí àwọn Derby County, bí àwọn team kan lẹ́sẹ̀ kúkú náà tó yẹ pé community team ni wọ́n ń ṣe.
Swansea, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Swansea,
Everton, community team ní ẹ̀kọ́ Everton. Ọkàn ní àwọn àbọ̀ lówó tí wọ́n fi wọ́n ṣe gẹrẹwú síbẹ̀ ni pé kákan ra stake kan bẹ́ẹ̀ ni.
So àwa mi, èmi personally, a wò pé Ọ̀dẹ́mọ, ká gbé àwọn èèyàn wa, àwọn tí a jọ jẹ́ ọ̀dọ́ ládùúgbò, kí la lè ṣe láti fi kóra wa jọ, láti fi support grassroots football. So ní la ṣe bẹ̀rẹ̀ nígbà yẹn. A bẹ̀rẹ̀ ní ó ti ń lọ bí ọdún 2 báyìí nísìn.
Ọdún 2.
Ó ti ń lọ bí ọdún 2 báyìí nísìn. Nígbà tí a bẹ̀rẹ̀, the very first competition tí a gbá ní tó jẹ́ bí grassroots, tó jẹ́ agboolé, four aside ni.
Four aside.
So ibẹ̀ la ti bẹ̀rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, a dẹ̀ tí wá bẹ̀rẹ̀ sí ní grow, àti ń dàgbà sí, tó fi di wá di pé a wá sí Lísàbí. Ní ọdún tó kọjá, a ṣe a gbá pẹ̀lú Ramadan, Ramadan Lekki Spender Ramadan Cup.
Cup, Lekki Spender Ramadan Ó jẹ́ pé ní sáà táwa yìí náà, èdè tó gbà á ní títọ́dún yìí náà.
Pẹ̀lú agbára Ọlọ́run. So bí yẹn ṣe jẹ́ ní Ọ̀dẹ́mọ, a wá mú orúkọ yẹn jáde pé a fi unite, Ọ̀dẹ́mọ United. Ibẹ̀ ni orúkọ yẹn ti wá. So and motto wa is progressively united.
Tọ́.
So
Àdúpẹ́pẹ́ yìí ò ń ṣe Children United, Man U ní gbòòrò ayé. Ẹ látọ̀dọ̀ tí olùkọ́ni Jamiu, báwo ni ikọ̀ Ultimate FC, níbo ni ikọ̀ Ultimate FC wà, àti báwo ni orúkọ yẹn ṣe wá, Ultimate, báwo ló ṣe wá?
Ẹ ṣé gan-an olóòtú, Ọlọ́run á máa kún yín lọ́wọ́.
Àmín.
Iṣẹ́ yín ò ní díṣẹ́.
Àmín, àmín.
Wọ́n bá ń sọ̀rọ̀ nípa Ultimate FC, ọ̀rọ̀ tó gùn gan ni, but mo máa ní kẹ́ jẹ́ ká gé díẹ̀díẹ̀.
Ká gé díẹ̀ díẹ̀.
Because Ultimate FC, tá a bá ń sọ̀rọ̀ Ultimate FC, orúkọ yẹn gangan ṣe wà yìí bóyá bíi 2 years ago.
torí àkókò.
Is it 2 years or 3 years ago? But team yìí ti wà àti exist láti tá ti máa ń kóra wa káàkiri láti 2010. But nígbà yẹn, even à ní orúkọ, but a jẹ́ tí team àdúgbò gẹ́gẹ́ Community team.
Àdúgbò lẹ́yìn náà, community team lẹ́yìn náà tún jẹ́.
Even orúkọ community yẹn gangan is Ọ̀pẹ́lifá.
Ọ̀pẹ́lifá.
Ọ̀pẹ́lifá. But most our guys tá wà nínú team yẹn, ibẹ̀ yẹn láti, ok, ibẹ̀ yẹn ni a ti ní jáde, tó jẹ́ pé a ti ṣe kékeré ń bẹ̀. So a máa ń play káàkiri káàkiri, even àtàwọn tó ti lọ train fún káàkiri inú wa, a tún máa ń pàdé débi pé even tá a bá ní big competitions, a sì ná wọn outside player tó jẹ́ pé a lè invite, tá a mọ̀ pé big level ni wọ́n, tó ti ní experience. So
So ká sọ pé ẹ̀yin méjèèjì náà, community team ni ẹ̀ ń gbìyànjú láti má jẹ́ kí ògo community kan kó parun. Ẹ̀ dẹ̀ ń gbìyànjú agbára yín láti jẹ́ kí ìwà jàgídíjàgan láàárín àwọn ọ̀dọ́ wa kò torí pé ọwọ́ tó bá dilẹ̀ máa ń yá lò.
ó lè ṣun
Tọ́ a lérò pé ẹ̀yin aláṣẹ wa ẹ̀ ń gbọ́ dáadáa, nítorí pé ẹsẹ̀ kùkú láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó dókè. A máa ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá l'Ógùn State kò dá ẹ̀ ibo láti máa láti bẹ̀rẹ̀ gangan gangan. Níbo láti ṣe àdàbọ̀ pé bàbá wa FA chairman nípínlẹ̀ Ògùn, Alhaji Májẹ̀kódùnmí Ganiu Májẹ̀kódùnmí, bàbá wa dáadáa tí wọ́n tún wà ní FIFA. Ó dà pé bàbá travel yẹ pé bàbá gan wà ní ẹlẹ́lọ́la tàbí kọ́ yẹ kó máa wà nílé bọ̀. Ó dà pé wọ́n wà nílùú Àbújá àbí kọ́ wọ́n máa sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, torí pé wọ́n láǹfààní láti wà wọ́n wà lára àwọn tí wọ́n rán lọ sórílẹ̀-èdè Morocco, orílẹ̀ àjọ̀jẹ̀ Algeria, tí wọ́n lọ ṣe kóríyá fún ọmọ Golden Eaglet under 17. A lérò pé wọ́n bàbá alátara wọ́n dẹ̀ gbìyànjú agbára wọn lórí grass football kọ́ ló máa fún wọn ṣe, àti ìyáàfin Ìyábọ̀ ní Aláké Sports Center tó yẹ pé ọ̀hún náà ló wà ní charge. Ṣẹ́bi ẹ ká mú un ká má wọlé bó lọ lérò ìdíje Lísàbí Youth Champions League. Mo láǹfààní láti mọ̀ pé wọ́n fi yé mi wípé ikọ̀ Ọ̀dẹ́mọ, ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tí ikọ̀ Ọ̀dẹ́mọ máa gbá ìdíje Lísàbí Youth Champions League.
Bẹ́ẹ̀ni.
A tún wá mú ìmọ̀ pé ikọ̀ Ultimate FC, ìgbà ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí, second edition náà ní Lísàbí, pé alákọ̀ọ́kọ́ wọ́n wọ ìpele tó kọ́kọ́ sí àṣekágbá semi final, àmọ́ wọn láǹfààní láti tẹ̀síwájú, wọ́n wọ́ kẹlẹ́ òun bẹ̀ yẹn ni. Ikọ̀ Ọ̀dẹ́mọ United FC, inú ìdíje Lísàbí Youth Champions League, ìfẹsẹ̀wọnsẹ̀ wo lẹ gbá tó jẹ́ pé ó mì yín lómi jù? Torí pé mo ní àwọn stat kan lọ́wọ́ tí mo láǹfààní láti ṣe iṣẹ́ ìwádìí lórí nínú ìdíje Lísàbí Youth Champions League. Bí mo dẹ̀ ṣe rí gbà láti ọwọ́ àwọn alákòóso Lísàbí Youth, wọ́n mi pé ní àkàsọ̀ tẹ́ wà ní àkàsọ̀ ẹlẹ́ẹ̀karùn-ún, Group E, ẹ̀yin àti ikọ̀ Laseski FC, Ọ̀dẹ́mọ United FC, Mighty Star FC àti Eléwéran Bombers, ẹ̀wọ̀n ọlọ́pàá àti ẹ̀wọ̀n bẹ́ẹ̀ yẹn ṣe bẹ́ẹ̀ ni ọlọ́pàá tí wọ́n padà bá kó yín lọ kọ́ tí wọ́n ti mọ́ gbangba àwọn àpérè ìdára náà ni ìpẹ́ lọ́fà láti ṣe ipò kejì ńbẹ̀ pẹ̀lú àmì 10, 10 points. Ẹ pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì. Ìfẹsẹ̀wọnsẹ̀ ò lè gbá jù lọ tó jẹ́ pé ó mì í lómi jù pé, ah, ìfẹsẹ̀wọnsẹ̀ yìí mo ti lérò pé máa tiẹ̀ já ni?
Ìfọsẹ̀wọnsẹ̀ tí mo lè sọ pé ó mú wa lómi kódà, tó bá jẹ́ pé mo jẹ́ full time, because mo máa ń sọ pé mi ò kì í ṣe coach, manager ni mí.
Ó túmọ̀ sí pé kò ń ṣe pé ẹ níwèé ẹ̀rí lọ́wọ́ bí olùkọ́ni.
Rárá, so manager ni mí. So ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbò mí jù tí mo fẹ́ lè wò pé, ah, tó bá jẹ́ mo jẹ́ coach ni, àfàìmọ̀ kí n má la hypertension, òun ni tá a gbá second leg against Patriots.
Patriots. Mo ní lọ́wọ́ mi báyìí, ẹgbẹ́ àmì ẹyọ kan sódò.
It was a very tough one. Ó mú mi lómi tó jẹ́ pé mo fẹ́ lè wò pé, ah, ṣé.
Olùkọ́ni Patriots, ṣé ò ń gbọ́? Ayọ̀mí Ayọ̀mídé Ṣòǹdé, olùkọ́ni AY, ṣé ò ń gbọ́ dáadáa? Ó ní ikọ̀ Patriots ó mú ikọ̀ Demo United, ó mú lómi dáadáa ní ìpele quarter final, 1-0.
Second leg.
Second leg.
Bẹ́ẹ̀. So lẹ́yìn yẹn, èyí tó tún súnmọ́ yẹn ni ti second leg Tóyìn Amosu náà. Ìyẹn náà ó ṣe díẹ̀.
Ó ṣe díẹ̀, wà ẹ láǹfààní láti borí tó wà lórí pé 3-1 ní ikọ̀ Tóyìn Amosu náà ní lọ́jọ́ yẹn, àmọ́ ní aggregate ó kú sí 3-3.
3-3.
Ẹ láǹfààní láti goliwoo gbà sí ẹ̀wọ̀n ní 4-2.
Bẹ́ẹ̀.
Ikọ̀ Ultimate FC, látọ̀dọ̀ ti yín, ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ wo lẹ gbá tẹ́wọ́ wò pé, ah, àbí mo ti lọ lé ni, àbá ti lọ lé ni?
Ah, ìbéèrè ńlá ní ìbéèrè tẹ́ béèrè yẹn o, but ẹ mọ̀ pé ọ̀rọ̀.
Nítorí pé ní group tẹ̀yìn náà wà, Ultimate ẹ̀yin lẹ́lẹ́kẹ̀ group yẹn pẹ̀lú 11 points, Favour FC ipò kejì 8 points, Mat FC ipò kẹfà àti Samba Boys Junior ipò kẹrin.
Ní group stage yẹn, tí mi ò bá gbàgbé.
Kò ṣe group stage nìkan dé àṣekágbá.
Dé àṣekágbá.
Èwo ló mì yín lómi jù pé toughest match lélẹ̀ pé, ah, mo tẹ̀sí lọlé?
Game tí mo lè sọ pé ó mì mí lómi jù, even mo ti padà lose hope gan, but Ọlọ́run ló ní déédéé, because mo ní parọ́, ní second leg game yẹn, mo kàn fi gbogbo everything sọ́wọ́ Ọlọ́run ni, which is pẹ̀lú báyẹn go gan, mi ò lè jubilate, mi ò lè jubilate Because ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni òun ni Ultimate pẹ̀lú Chosen Generation.
Ìfẹsẹ̀wọnsẹ̀ wo ni?
In fact, game yẹn in fact Derby game ni.
Gbogbo derby ni, derby game ni.
In fact, mi expect ẹ, mi expect.
Torí pé ní abala alákọ̀ọ́kọ́, ẹ ti gbá àmì ayò ẹyọ kan sódo.
Bẹ́ẹ̀ ni. No, 2-0.
Ní first leg. 2-0 ní first leg.
2-0 la ti gbá.
Ẹ dẹ̀ padà jà láti ẹ̀tẹ̀yìn.
Bẹ́ẹ̀ni,
Ẹ padà win 2-0 again.
Bẹ́ẹ̀ ni.
Ẹ láwọn àti borí 3-0 ní penalty shootout.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin olùkọ́ni méjèèjì, látọ̀dọ̀ olùkọ́ni Ọ̀dẹ̀mọ, ta ni ẹ lè máa ta lẹ wò bí àwòkọ́ṣe pé olùkọ́ni yìí, ah, òun ni ó motivate mi láti dá ikọ̀ sílẹ̀? Torí pé nǹkan kan wà láyé tí èèmà ní motivation fún nǹkan, kò lè dá nǹkan kan lẹ̀ láéláé. Ó máa ní olùkọ́ni wo tẹ́ ń wò láwòkọ́ṣe, ṣé lókèèrè ni, ṣé ní Nàìjíríà ni, tẹ́ ń wò bí àwòkọ́ṣe?
Àwọn méjì.
Méjì.
Àwọn méjì ni mò ń wò láwòkọ́ṣe.
Bẹ́ẹ̀ ṣe ń rò Òun náà dẹ̀ mò ń gbọ́, ẹ sọ.
Àwọn méjì ni mo kò sí láàrin ọ̀sẹ̀ kan kí n má wo bóyá documentary àbí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú àwọn méjì.
Àwọn wo ni?
Àwọn méjì náà ni Pep Guardiola àti Jose Mourinho.
Ọgbẹ́mi débẹ̀, ọ̀tá méjì, ọ̀tá méjì lọ gbé gorí ara wọn.
Ẹ ọ lè jọ tara wọn, àmọ́ ọ̀rẹ́ àwọn méjì, àǹfààní lèmi fẹ́ mú látara tiwọn.
Tactical knowledge wọn lẹ fẹ́ mú.
Tactical knowledge àwọn méjì, and tí a bá combine àwọn méjì pọ̀, tá a bá combine àwọn méjì pọ̀, mo fẹ́ lè ní kò sí olùkọ́ni kan tó lè jù wọ́n lọ.
Tá a bá mú àwọn méjèèjì, tá a sún papọ̀ mọ́ra wọn.
Ẹ tá plus wọn papọ̀.
Pé Guardiola plus Mourinho, kò sólùkọ́ni
tó lè jù wọ́n lọ.
Tí mi bá mú méjì kan papọ̀, mo lè sọ fún yín pé méjì yẹn náà lè jù wọ́n lọ.
Ó máa ṣe díẹ̀ kẹ́ tó lè rí méjì ẹ, ó máa ṣe díẹ̀ kẹ́ tó lè rí méjì míì tó máa jù wọ́n lọ.
Èmi á wá mú olùkọ́ni Carlo Ancelotti àti olùkọ́ni Zinedine Zidane, àwọn méjì papọ̀.
Ṣé ká bẹ̀rẹ̀ láti ibi Champions League méjì tẹ́ dárúkọ yìí?
Bẹ́ẹ̀ ni. Mélòó ni Carlo Ancelotti gbà, mélòó Zidane gbà, mélòó ni Mourinho gbà, mélòó ni Pep Guardiola gbà? Kò tí ì yá, màá padà láǹfà láti gbé wá sórí ètò Ta Lọ̀tá Ta Lòpè. Tó bá jẹ́ pé ẹ̀yin lọ̀tá ni, tó bá kémi lòpè ni lórí ètò yìí, á tún padà lágbọ́ Ọlọ́run bá, á tún padà fi ọ̀rọ̀ yéra wa lórí ètò yìí. Olùkọ́ni Jamiu, tálẹ̀ yín kò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe?
Mi ò náwó kọ́ ṣe méjì o, bí ó ń ṣe Kí lorúkọ coach Liverpool?
Wàhálà dé wà bàbá lọ́wọ́.
Jurgen Klopp.
Jurgen Klopp.
Jurgen Klopp.
Àti coach Man City, Because kò sí nǹkan méjì tí mo ní tí mo nǹkan kan ṣo ni mo kọ́ ní ara Jurgen Klopp, òun ni pé ó máa ń wà friendly pẹ̀lú player.
Guardiola.
So nǹkan tí mo kọ́ lára coach Man City ni pé ó máa ń believe lórí nǹkan tó bá ní gan, which is kò sọ́mọ tí ó lè introduce the game, that's it.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí. Ìdíje Lísàbí Champions League yóò wáyé, àṣekágbá yóò wáyé lọ́la láàrin ẹ̀yin ikọ̀ méjèèjì yìí. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ ìjà yín láti inú ilé náà ká tó lọ lọ́la. Ta ni yóò borí inú ikọ̀ Dẹ́mọ àti ikọ̀ Ultimate FC?
Ẹ kò ní sí, kò síjà, eré ọ̀rẹ́ là ń ṣe.
Ta ló
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá rántí kí a tó bẹ̀rẹ̀ ẹ.
Nítorí pé mo rántí, mo ní àǹfààní láti rí àkàálẹ̀ kan, interview section tí wọ́n ṣe fún ẹ̀yin olùkọ́ni méjèèjì, wọ́n ṣe fún gbogbo olùkọ́ni inú ìdíje yẹn. Mo sì láǹfààní lára àwọn comments tí mo láǹfààní láti lọ sórí Facebook ìkànnì Lísàbí Champions, torí pé lórí Twitter wọ́n wà ń bẹ̀, lórí Facebook náà wọ́n láǹfààní láti wà ń bẹ̀. Àmọ́ kí n tó parí ètò, máa láǹfààní láti mú interview section yẹn wá, torí mo láǹfààní méjì náà lẹ ní ìpinnu pé ẹ fẹ́ wo àṣekágbá inú ikọ̀ 32, 32 teams. Ẹ̀yin méjì ni Ọlọ́run fà sókè, kò sí mọ̀ ṣe yín.
Bẹ́ẹ̀ni.
Àánú lẹ padà rí gbà lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ta ni yóò borí lọ́la? Bákẹ́ mi ni kóṣù.
Nǹkan tó ṣẹlẹ̀ ni
Màá ní Ultimate ló máa borí. Bákẹ́ mi ni olùkọ́ ni Ultimate, màá ní Ọ̀dẹ̀mọ̀ ló máa borí bọ́ mi mọ̀ ẹ́ méṣe o.
Bí ó ṣe bó ṣe máa jẹ́ lọ́la ni pé tẹ́ bá rántí ẹ nínú interview section ká tó bẹ̀rẹ̀ Lísàbí Champions League, mo àfojúsùn tèmi ni pé a máa play semi final, but ìgbà tí a wá ti dé semi final, àwọn boys wá wò pé semi final báwo, gbogbo àwọn tó wà nígbà pẹ̀lú pro ta ní yìí, kò sẹ́ni tá a lè Tá a lè kojú ẹ̀.
Tẹ́lẹ̀ nà.
Ló ṣe jẹ́ pé ẹni tó ń gba 6-1 ń gba tiẹ̀, ẹni tó gba 7 ò gba tiẹ̀ ká tó débi tá a dé. Àmọ́ ní ọ̀la, pẹ̀lú ògo Ọlọ́run, yàtọ̀ sí final Lísàbí.
Mo rí interview yẹn.
Ó ní
Mo rí interview yẹn lè Ẹ jẹ́ kí n kọ́ bá yẹ pé àgbélẹ̀rọ òun là ń sọ lórí ètò yìí. Àdàpọ̀ ìkànnì Àlìyámọ́yé TV Radio kò ń ṣe ìkànnì tá a máa múlẹ̀ fún wọn bí dídí YK. Mo rí ọ ní Ọ̀dẹ́mọ̀ United FC coach, ọkọ̀ síbẹ̀, Engineer General Balogun, head coach, Ọ̀dẹ́mọ̀ United. Ó ní, "It's our pleasure to be part of the prospective participants in the coming second edition of Lisabi Youth Champions League. Our target is to enjoy the competition and go as far as we can, at least semi-final." Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ síbẹ̀. Mo ṣe ń kà, mo ṣe ń kà. Ọwọ́ ní, "You can expect the best of football from our team. We are aiming to come and play and enjoy the round leather game, hopefully to get to the semi-final."
Bẹ́ẹ̀ni, so bí ó ṣe wà nìyẹn. So lọ́la we are playing to win the trophy.
No, kò sẹ́ni tó ń gbá bọ́ọ̀lù final náà tó máa ní kóun lọ pàdánù.
Àti pé ó wá ní scores tí a tún fẹ́.
Ah, wàhálà máa délé.
Ó ní.
Scoreline wo? Scoreline wo?
Rárá, Scoreline kọ́ ni mò ń sọ.
Kí ni?
Ó ní scores tá a need láti settle.
Ó ok, ó ẹ̀yin ará lé, mo láǹfààní sọ fún yín pé ìdíje Challenge Cup ìyẹn tí àwọn olùkọ́ni lẹ́sẹ̀ kòkó Abẹ́òkúta South Coaches League tí wọ́n ń gbá ní ẹ̀yìn MKO Abiola Stadium ní Kútọ̀, wọ́n ń gbá Challenge Cup. Scores tàbí sẹ́tì lè yòó ẹ̀ kí n já yín sí ní àyà àjẹta, wọ́n ti gba final ẹ̀. Ikọ̀ Ultimate FC ó láǹfààní láti na ikọ̀ Ọ̀dẹ́mọ̀ United FC níjẹta ní MKO Stadium. Goal mélòó?
3-2 la gbá yẹn.
3-2, Ultimate win. So, ẹ fẹ́
Yàtọ̀ sí yẹn, ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti kọ́kọ́ nà wá kan
Wàhálà dé. So bragging right gidi lọ́la.
Wọ́n ti kọ́kọ́ nà wá kan ní grassroots football náà nìyẹn, five aside, wọ́n nà wá ní semi final yẹn náà.
Ẹ̀gbọ́n keep record.
Record ayé gidi gan ni head to head yín nísìnyí ẹ̀ ní kọ̀ọ̀kan lẹ̀.
No, 2-1, 2-0 ní head to head wa, àmọ́
Ìdè mi ń gbóná.
Ọ̀la yẹn la máa settle ẹ̀.
Ẹ máa settle ẹ̀ lọ́la?
Inshallah.
Ẹ fẹ́ break record yìí lọ́la?
A máa settle ẹ̀ lọ́la.
Ẹ sure? Ṣe láyà?
A máa settle ẹ̀ lọ́la.
Olùkọ́ni Ultimate FC wọ́n ní head to head ẹ̀yin lẹ́ ń lékè lọ́wọ́. Ṣé head to head yẹn tún máa continue pẹ̀lú 3-0 ni àbí báwo? Ṣé iná ni àbọ̀ lọ́hùn?
Tẹ́ bá rántí, mo sọ lákọ̀ọ́kọ́ nínú ọ̀rọ̀ mi pé ìgbà tí mo pàdé Choosing Generation ní second leg, mo lose hope, but Ọlọ́run ní kò tí tàn síbẹ̀, ó ti yé. So in short, ẹ jẹ́ ká fi sọ́lọ́ lọ́wọ́.
Ká fi sọ́lọ́ lọ́wọ́. Ah! Ok, ẹ̀yin olùkọ́ni méjèèjì, kí ni nǹkan challenges tẹ́ ti kojú jùlọ bẹ́ẹ̀ yẹn ń ṣe iṣẹ́ olùkọ́ni? Torí kò sẹ́ni tó máa wà láyé tí ò ní face challenges. Àti kí ni àmọ̀ràn tẹ́ ní fún àwọn ìjọba ìpínlẹ̀ Ògùn? Torí mi lè purọ́ fún yín, gẹ́gẹ́ bí akọ̀ròyìn eré ìdárayá, ó máa ń dùn mí gangan ni pé ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ògùn wà lára ìpínlẹ̀ tó yẹ pé ó produce one of the best players ní Nàìjíríà. Pápá ìṣeré tá a mọ̀ ní Aṣèrò Mudashiru Lawal Stadium, Muda Lawal, ọmọ ìpínlẹ̀ Ògùn wà ń bì báyìí. Tó dẹ̀ yẹ pé kó tó di pé bàbá yìí ṣaláìsí, ó dolóògbé, àmọ́ ipa ribiribi tí wọ́n gbé ṣe ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn wa iná kedere, a lè fọwọ́ rọ́ ìpínlẹ̀ Ògùn sẹ́yìn inú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Nígbà tí a náfà láti ní gómìnà kan, mi ní dárúkọ kó mọ́ra bẹ́ẹ̀ ìpolówó àbí bóyá pé a fi politics a fi ń ṣe, àmọ́ bí eré bọ́ọ̀lù bó ṣe ṣe gbòógì nípínlẹ̀ Ògùn. Mo rántí Gateway Games láì gbà yẹn, Ríyè, tẹ bá rántí dáadáa, Ríyè ló ń pè ń gbà yẹn, Rẹ́mọ, Ìjẹ̀bú, Yewa àtẹ̀gbá.
Yewa, Ẹ̀gbá.
Wọ́n unite papọ̀ ní Ríyè, ẹni tí wọ́n láǹfà láti wọ́ gbà yẹn. Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípínlẹ̀ Ògùn àti eré ìdárayá ó dìde gan nípínlẹ̀ Ògùn.
Kódà nígbà yẹn a gbá Gateway Games kan.
Mo sì rántí Gateway Games náà ní Ríyè, a sì láǹfà láti gba ìdíje qualifier, AFCON qualifier láàárín Super Eagles àtòrílẹ̀-èdè Uganda àbí Uganda àbí Rwanda dẹ̀ ni tí máa wọ́n tẹ́ta ní pápá ìṣeré kan náà ní MKO.
Rwanda.
Àwọn Kánú wá kọ ìjọ ìtìpá àǹfààní máa kọ́ ní pẹ̀lú Mikel Obi, Táyé Táíwò, Kánú wá kọ tó yẹ pé dáìbẹ̀ báyìí ní Kánú wá kọ ṣe ẹsẹ̀ kan lọ́wọ́ yẹn báyìí tó fún penalty fún 1 minute káfí wọn àgbàlagbà yẹn. Ó mì pé eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nípínlẹ̀ Ògùn kò ṣeé fọwọ́ sọ̀yà. Mo ní ìsìn lákòókò tá a wà yìí, eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nípínlẹ̀ Ògùn tó yẹ ẹsẹ̀ kòkó ó ti kú. Àwọn ṣe ń gbìyànjú láti gbé dìde ni. Kí lámọ̀ tó fẹ́ gba àwọn?
Àkọ́kọ́ ni ká sọ̀rọ̀ challenges, ìpèníjà tí àwa face at the grassroots. Ìpèníjà àkọ́kọ́ ni finance. Ẹnu òfìfo òun dún yànmùyànmù.
A dẹ̀ lè sọ pé àwọn agbábọ́ọ̀lù kéékèèké ọ̀jẹ̀ wẹ́wẹ́ tí à ń gbìyànjú láti encourage, ká wá tún sọ pé okay, owó tó yẹ kó fi jẹun àbí owó tó fún ẹ láti fi ṣe kíní, òun ni kó fi wọ mọ́tò àbí òun ni kó fi ṣe kíní. So ó jẹ́ challenges fún àwa láti sọ pé à ń support, à ń gbé grassroots lárugẹ.
Lárugẹ.
So tó bá jẹ́ pé that is a challenge, so advice àbí ọ̀rọ̀ ìyànjú tá a máa béèrè lọ́wọ́ ìjọba.
A kò tẹ́ ṣe wọn kò ṣe advice bíi pé ẹ fẹ́ rawọ́ ẹ̀bẹ̀ síjọba ni nítorí pé wọ́n ní ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́.
bíi
A sì rí gómìnà ìpínlẹ̀ Ògùn dáadáa, wọ́n bá kun Dàpọ̀ Abíọ́dún, torí pé wọ́n ṣe bẹ̀bẹ̀ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A rí MKO Abiola Stadium, a rí bí wọ́n ṣe tún ṣe ní gẹ̀gẹ̀ ní gẹ̀rẹ́mẹjẹ tó ṣe ń dún. A dẹ̀ ń bẹ̀ wọ́n, à ń fi àkókò yìí bẹ Ọlájùlọ Dàpọ̀ Abíọ́dún. Pápá ìṣeré Mudashiru Lawal nílùú ní Abẹ́òkúta láṣẹ́rò, pápá ìṣeré yìí kò dùn wò dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tabaníkà pápá ìṣeré yìí ká fi compare sí MKO, pápá ìṣeré yìí mo lábàá láti máa gbọ́, ọ́n jẹ́ kó yé mi pé pápá ìṣeré yìí ti pẹ́. Mo dẹ̀ ń ṣe mo ń promise fún ẹ̀yin tẹ́ ń wo ètò Ẹgbà Sáwọn pé lágbára Ọlọ́run bá màá ṣe documentary kan wá lórí pápá ìṣeré Mudashiru Lawal. Ibo ni ó dé sí, níbo ló wà sí, báwo ló ṣe wà ní àtẹ̀yìnwá? Torí pápá ìṣeré yìí, ah, ó máa ń kọ́ mi lóminú pé pápá ìṣeré kan wà lábẹ́òkúta tó dáa tó báyìí, àmọ́ tí àwọn alákòóso àti wọn wọ̀nyí yà sí. Ẹ̀bẹ̀ aró ẹ̀bẹ̀, ṣé wọ́n ẹ̀bẹ̀ fẹ́ rà sọ́wọ́ ìjọba?
Bẹ́ẹ̀ ni, à ń rawọ́ ẹ̀bẹ̀ síjọba náà ni wípé kí wọ́n support grassroots níbi Bẹ́ẹ̀ ni, ní ìpínlẹ̀ Ògùn.
Nípínlẹ̀ Ògùn.
Tí ní àwọn ìgbà tí ẹ̀ ń sọ yìí pé à ń gbá ríyè nígbà yẹn, ẹ rí i pé gbogbo ìwà jàgídíjàgan àwọn ọmọ kínní ó lọlẹ̀ díẹ̀, torí pé gbogbo wọn ni wọ́n ti máa wà engage. Àwọn ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yálò. So nígbà tí ó bá ti dilẹ̀ tó jẹ́ pé wọ́n rí kan ṣe kan, so ó máa àwa ń fi àsìkò ìrawọ́ ẹ̀bẹ̀ pé kí ìjọba support àwọn individuals, àwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n ń gbìyànjú pé àti ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí ó ń gbìyànjú gẹ́gẹ́ bí Lísàbí Youth nísìnyí àti
Ẹ̀gbá Youth Championship.
Ẹ̀hẹ́, àwọn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni oríṣiríṣi àwọn èèyàn kéékèèké báyẹn, àwọn company àti àkójọpọ̀ kéékèèké báyẹn ló wà tí tó bá ti support wọn, kò sígbà tí support yẹn ò ní dé ẹsẹ̀ gbùngbùn grassroots àwọn tó ń gbá bọ̀.
Lekki Spender,
Ẹ get? So a wá gbà, ẹ má bínú pé mo gbé yín padà sẹ́yìn. A gbá Ramadan Cup kan ní last season ní first edition. A mọ̀ pé níbi tá a ti ń gbà yẹn, a mọ̀ pé àwọn kan wá látÈkó tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, tí wọ́n invite kan náà àwọn player wa lọ sékòó pé à irú àwọn kan báyìí tó bá gbà níbi tó wà more conducive and elaborate, ó ṣeé ṣe káwọn èèyàn ti Èkó wá gan láti wá rí pé okay, ẹ jẹ́ ká gbé kínní lárugẹ.
Kódà amúnire pé àwọn agbábọ́ọ̀lù bíi méjì mẹ́ta wọ́n ti kúrò nínú ìdíje Lísàbí Champions League dáadáa tí wọ́n ti ń lọ darapọ̀ mọ́ àwọn ikọ̀ kan. Mo ní àwọn example kan tí mo ní láti gbà pé ẹnu Gateway United ti ìpínlẹ̀ Ògùn tiwantiwa, a ní àwọn agbábọ́ọ̀lù tó yẹ pé nínú Lísàbí Champions League náà ni wọ́n ti rí talent wọn, tí wọ́n ti invite wọn. Mo ní láǹfààní pé méjì wà nínú tíìmù ikọ̀ Gateway báyìí. A sì ní agbábọ́ọ̀lù kan fún ikọ̀ Patriot ẹni ó gbọ́ ẹ̀yìn lómi gan-an, aṣọ́lé wọn tẹ bá rántí David. David Ó wà ní inú ikọ̀ Gbàgádà.
Ó wà ní Èkó. Gbàgádà, bẹ́ẹ̀,
Gbàgádà nípínlẹ̀ Èkó. Nípínlẹ̀ Èkó ni David wà. Ọmọ inú ikọ̀ Patriot FC ni, tó sì jẹ́ pé agbábọ́ọ̀lù tó yẹ pé aṣọ́lé tó yẹ pé ó mọ bọ́ọ̀lù gbá, ó mọ bọ́ọ̀lù mọ́ gidi gan ni. So ẹ rawọ́ ẹ̀bẹ̀ sí
ìjọba kí wọ́n support the grassroots football financially.
Financially. Olùkọ́ni Ultimate, ní pápápá, torí pé ànípẹ́ kò lórí ètò, kí ni àmọ̀ràn, kí ni ọ̀rọ̀ ẹ̀bẹ̀ tẹ́lẹ̀ bẹ̀ wọn alákòóso nípínlẹ̀ Ògùn, gómìnà wa àti commissioner for youth and sports? Wọn náà ṣe dáadáa, Honourable Kẹ́hìndé, wọ́n ṣe dáadáa nípínlẹ̀ Ògùn. Àbọ̀ àmọ̀ràn rẹ̀ tún ní fún wọn ní bọ́ọ̀lù ẹlẹ́sẹ̀ kúkú àti sport in general, torí kò ń ṣe bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nìkan ní ó wà ní ẹlẹ́sẹ̀ kúkú. Kódà mo nẹ́nìkan lábíọ́láwé yìí, table tennis player ni. Mo sì máa láǹfààní láti gbé wa lórí ètò ìlágbọ̀wọ́ Ọlọ́run Ọba ọ̀sẹ̀ tó ń bọ̀ gan, nítorí tá lọ pé ní ọjọ́ Saturday nìkan kò ń ṣe kákọ̀ béèrè question and answer nìkan, ká gbé àwọn tó yẹ pé wọ́n ti gbá rí wá, kí ni challenge tí wọ́n ń face, báwo ni wọ́n ṣe, báwo ni ìjọba ṣe gbé wọn sí. So olùkọ́ ni fún ikọ̀ Ultimate, báwo lẹ́yìn náà ṣe rí sí pé bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípínlẹ̀ Ògùn àti eré ìdárayá?
So mo máa kọ́kọ́ kí Governor wa, Aṣíwájú Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, fún iṣẹ́ takuntakun tó ń ṣe lórí àwọn ọ̀dọ́. But ẹ mọ̀ pé téèyàn bá ń ṣe tí ò bá tí ì tó, ó máa tún continue ni, because tí n bá gbàgbé ní is it year, this year or last year, ó host competition kan nínú stadium tó pè ní Iṣẹ́ Yá.
Iṣẹ́ Yá.
Ó ti yé.
Iṣẹ́ Yá, Iṣẹ́ Yá, bẹ́ẹ̀ ni.
Even tí mo yẹn gbọ́ Iṣẹ́ Yá five aside, inú mi dùn gan láti gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn pé, ah, látọ̀dọ̀ governor, definitely nǹkan tó ṣe kínní ó ti ń dìde nìyẹn. Ọlọ́run adẹ̀tún wá rí lẹ́yìn yẹn náà lọ́tún bẹ̀rẹ̀ iṣẹ́ stadium tó tún ṣe lọ bẹ́ẹ̀.
Wọ́n ti tún ṣe tán.
Ó ti tún ṣe. So tó bá lè bá wa ṣe gbogbo àwọn nǹkan yìí, irú Gateway Stadium yìí, tó bá Mudashiru Stadium yìí, a dẹ̀ tún sì ní àwọn school kan, thank God, a sì ní Afro.
Kashero.
Torí pé ẹ má bínú, ní ayé ìgbà kan mo gbójúmọ́ Governors Cup, Principal's Cup. Nígbà yẹn, ayé principal Jibowo ní fún ikọ̀ fún iléèwé BBHS, Baptist Boys High School. Nígbà yẹn, a máa rí Baptist Boys High School, a máa rí Reverend Kuti, a máa rí Afro, a máa rí Lantoro High School, Ẹ̀gbá High School. Tó bá sì ní bí ọjọ́ jímọ̀jímọ̀ báyìí, ẹ máa tó máa gbá gate, máa gbá Governors Cup, Principal's Cup, wọ́n máa gbá. Nígbà yẹn, bọ́ọ̀lù dáadáa lógun dáadáa. Ẹ̀yẹn Jíbówó, àwọn àgbà pé ẹ̀yin alákòóso nípínlẹ̀ Ògùn, ẹ̀ ń gbọ́ dáadáa, mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun. Ẹ̀ tó bá máa pé tó máa fi di ọjọ́ 29 tí wọ́n máa sún ẹ̀yìn governor wa, ìyẹn máa wà pẹ̀lú fún ẹlẹ́ẹ̀kejì ní ìpínlẹ̀ Ògùn. A mọ̀ pé ẹ máa fi ọ̀rọ̀ sport, ẹ máa fi ṣe gbòógì nínú ọ̀rọ̀ tí ẹ fẹ́ bá wa ṣe. Lórí ìwọ Facebook wa, àwọn tí wọ́n kí wa níbẹ̀ tí wọ́n lù wá lọ́gọ̀ ẹnu, Saheed Ayọ̀mídé ó ní good program, Kòtìdíjà ó ní SME Sport, well done. Donjili ó ní ultimate all the way, ẹ̀ tí ń jà láti rí báyìí. Saheed Ayọ̀mídé ó ní SMD Sport gbé wa gbayì gbayì. Nígbà tí Onígbèdé Ibrahim ó ní well done sir, our guest and the anchor, SMD Sport. May Almighty God always be with you. Nígbà tí Riscot Fúnmiláyọ̀ ní ṣé kí n má tàn yín, ẹgbà sáwọn ètò. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, káàdì tí wà ń bẹ̀ dáadáa, ẹ máa láǹfààní láti máa load káàdì yẹn. Ní àkótán, olùkọ́ni fún ikọ̀ Ultimate ní kíkọ́ ẹgbẹ̀lá Ọ̀dẹ́mọ̀ United, àfojúsùn wo lẹ ní? Níbo lẹ ti rí ikọ̀ Ọ̀dẹ́mọ̀ United ní bí ọdún 2, 3 tó ń bọ̀?
Pẹ̀lú ògo Ọlọ́run, in the next 2 years, a gbọ́dọ̀ ti wà nínú líìgì Nàìjíríà.
Ọ̀rọ̀ ńlá lẹ sọ.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Lórí ètò yìí lẹ ti sọ. Ibi tá a dẹ̀ wà yìí, ilé àṣẹ ni.
Pẹ̀lú ògo
Nítorí pé bàbá oníkànnì yìí, mímọ́ mímọ́ ni, tó yẹ pé wọn ò fi gbá kọ̀bọ̀ kan nínú. Bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo dẹ̀ ṣe ládùúrà pé Ọlọ́run bá yín fi àṣẹ sí wípé ikọ̀ Ọ̀dẹ́mọ̀ United, a máa sọ pé lórí ètò Ẹgbẹ́ Sáwọn ní ìkànnì Aliyamọ TV and Radio lè ti sọ pé ikọ̀ Ọ̀dẹ́mọ̀ United ní ọdún 2 tó ń bọ̀ sẹ́yìn sí ọdún 3, a máa rí ikọ̀ Ọ̀dẹ́mọ̀ United ní NPFL tàbí NNL.
Àmín. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
ní àgbọ̀ Ọlọ́run. Ọlọ́run sì ṣe ní dáadáa fún yín ní àgbọ̀ Ọlọ́run. Gbogbo tẹ́ ẹ fi ṣe, Ọlọ́run pèsè fún yín lágbọ̀ Ọlọ́run. Ultimate FC, ikọ̀ Ultimate FC, níbo lẹ́yìn náà ń wò pé ikọ̀ yìí fẹ́ dàbí ẹ̀kọ́ kàn ń ṣe pé káàkó máa fi wọ́n àwọn time nìkan ni?
Ní agbára Ọlọ́run, kó tó di ìjọ year wo la promise?
Èmi no, mi ní kẹ ẹ ipò àti ikọ̀ mi ní kẹ promise pé ikọ̀ yìí, kí ni vision yín, kí ni mission yín, kí ni àfojúsùn yín pé, ah, ikọ̀ yìí wọ́n á the next 5 years, mo wọ pé ikọ̀ yìí wọ́n débi báyìí?
Ní àìpẹ́ lágbára Ọlọ́run, mo mọ̀ pé Ultimate FC ó máa wà nínú ikọ̀ tí Lísàbí Youth Champions League tó máa máa fọwọ́ sọ̀yà pé nínú àwọn team tá ti produce lélẹ̀, nínú àwọn team tá ti produce, which is àfojúsùn wa, Ọlọ́run á jẹ́ kí ó bọ́ sí ìmúṣẹ.
Àmín. Mo bá iná ṣe ládùúrà pé ìtẹ́ ní àfojúsùn pé ikọ̀ Ultimate FC fẹ́ dé, Ọlọ́run mọ̀ yín débi làgbọ̀ wọlé, torí ilé àṣẹ lẹ wà tẹ̀ tó rẹ̀ pé a ò fi inú mọ́ṣáláṣí la wà. Mo tàdé sọ́mi báyìí, Ọlọ́run wò wá, Ọlọ́run bá fi àṣẹ sí i. Ẹ̀hún láǹfààní sọ fún yín pé ní ìkànnì yìí, iléeṣẹ́ kan wà ní ìkànnì Thousand Travels and Tour, pé fẹ́ ọmọ fẹ́ travel out, travelling visa, ipò fẹ́ ṣe gbá bọ́ọ̀lù kíní kan, fẹ́ lọ gbá bọ́ọ̀lù lókè òkun ni, àyè wà láti wá bá yín ṣe travelling yín ní kò tiẹ̀ sí kọ́nu gbogbo scammer kankan ò sí ńbẹ̀ ní ìkànnì ní iléeṣẹ́ Thousand Travels and Tour. Wọ́n máa ń ṣe ètò ìrìn àjò àjìnlẹ̀ ẹ̀fẹ̀ bọ́ọ̀lù ẹ̀mọ́ ìfẹ́ káwọ̀ lókè òkun ní ẹ̀fẹ́ lọ ṣe lókè òkun ní, àyè wà fún yín. Ẹ̀yin olùkọ́ni méjèèjì, mo fẹ́ tọ̀nà kankan lọ́wọ́ yín, ṣe máa fún mi?
Tó o bá ti wà ní kápá tèmi.
Olùkọ́ni Ultimate, tẹ́ máa fún mi lórí ètò Ẹgbà Sáwọn ní ìkànnì Àlìyámọ̀ TV and Radio.
Ọlọ́run bá ló ní Ọlọ́run ló ní gbogbo.
Olùkọ́ni fún ikọ̀ Ọ̀dẹ́mọ̀ United, ṣe máa fún mi lórí ètò yìí?
Tó bá ti wà ní kápá mi pẹ̀lú
Tó bá wà ní kápá mi, mọ̀ pé ó máa wà ní kápá nítorí mi ní béèrè nǹkan tí ó ju agbára yín lọ. À ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run bá, Ọlọ́run ń ṣe fún wa. Mo fẹ́ fi yọ̀ sí lọ́hùn ní ìkànnì Àlìyámọ̀ TV and Radio ni káfi ṣe láṣẹ pé torí pé ẹ̀yin ní ikọ̀ alákọ̀ọ́kọ́ lẹ́sẹ̀ kòkó tí màá kọ́kọ́ gbé wá sí orí ètò yìí, kò ṣẹlẹ̀ rí. Wọ́n lè lóde ètò Ẹgbà Sáwọn, kò ṣẹlẹ̀ rí mi pé olùkọ́ náà lẹ́sẹ̀ kòkó. Kódà mo sọ pé wọ́n fún wa ní àkókò ni. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gbẹ́ni Arọ́nibánidébẹ̀ ẹ̀ lágbára Ọlọ́run bá, àkàndùn ní mú yín lọ́wọ́, mi ní fi ń ṣàwátì, mi ní gbọ́kùn yín lágbára Ọlọ́run bá. Ọ̀gbẹ́ni Wálé Kádàrá, mi ní gbọ́kùn ẹ̀yin náà lágbára Ọlọ́run bá. Ẹ̀hún yìí ò ní ha ẹ̀ méjèèjì àti àwọn ọ̀gá ní ìkànnì, ọ̀gá Fisáyọ̀ Àjíbọ́lá, àti bàbá wa ní ìkànnì, Sheikh Dr. Mustapha Adéyẹmí Aliyamọ Ìgbòho Gunners, àti ìyàwó Abidat Tahid, lágbára Ọlọ́run bá, àmàlù yín bá lágbára Ọlọ́run bá, torí pé wọ́n ń tàtìlẹ́ ká sì parí ètò, wọ́n mọ̀ fún mi ní extension period ní ká fi ṣe, torí pé a fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí ètò yìí. Mo fẹ́ kẹ́ ṣe ìrànwọ́ àpá fún ọ lórí ètò Ẹgbà Sáwọn. A máa ń ṣe ètò kan ní gbogbo ọjọ́ Sátidé báyìí, tá lọ tátà lọ pé la máa ń pè. A máa ń gbọ́ wọn yàn wá bẹ́ẹ̀ máa ti rí wò, question and answer ni. Tó bá láǹfààní láti gbà á, a máa ń fún àwọn èèyàn ní ẹ̀bùn. A fẹ́ kẹ́ máa fún wọn lẹ́bùn lórí ètò yìí, kẹ́ ẹ sì wá ṣèpolówó tí ẹ lè ṣe rí ìkànnì yìí, ẹ lè wá ṣèpolówó ikọ̀ agbábọ́ọ̀lù yín náà. Kódà video coverage pé ok, máa ṣe wa àfẹ́kẹ́ máa ṣe tiwa o, àfẹ́kẹ́ wá bá a ṣe coverage máa ṣe wa, kẹ́ bá a play online, àfẹ́kẹ́ wá gẹ́ máa ṣe wa live sórí Facebook níta lè ṣe ni. Àmọ́ promise mo fẹ́ kẹ́ fún wa lórí ètò yìí ni pé ẹ máa ṣe ìwọ̀n fún wa láti máa fún wa ní ẹ̀bùn lórí ètò yìí. Nǹkan kan tí mo kàn tọrọ lọ́wọ́ yín ni lórí ètò yìí. Àwọn olùgbọ̀wọ́ ti wà fún ètò yìí dáadáa. À ń fẹ́ àwọn olùgbọ̀wọ́ sí dáadáa. Mo láǹfààní pé mo sílẹ̀ náà, ẹ ti wo ètò yìí lẹ́ẹ̀kan yìí pé ta lọ tata lọ pè mo ìpẹ́ tí wò ìgbà yẹn agbé máa ń yọ àti Chelsea wà lẹ́ni àwọn aláǹfààní àti gbàgbẹ́ yìí náà wà níjọkan lágbára Ọlọ́run bá. Fẹ́ kẹ́ ṣe ìwọ́n yẹn fún lórí ètò yìí pé ẹ fẹ́ pé àkọ́bà lè máa fún wa, ẹ ṣe lọ́sẹ̀ẹ̀sẹ̀ ni àbí nǹkan kan, mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe ìrànwọ́ yẹn fún wa.
Ẹ jẹ́ kí n béèrè nǹkan kan. Ẹ̀bùn tẹ máa ń fáwọn yẹn, ṣé àwọn tí ó wá sórí ètò ni àbáwọn aráalé?
Ìpele méjì la máa fi ń ṣe: ẹni wá sórí ètò àtẹni tó ẹ pé lẹ́ẹ̀kan mo sọ fún ọlọ́wọ́ bọ́tì mi pé káàdì kọ̀ọ̀kan máa sẹ̀ǹdẹ̀ síbẹ̀, torí pé sáwọ́dẹ sáwọ́dẹ yìí a fi ń gbónú àwọn èèyàn dùn ni, a fi ń ṣe give away fáwọn èèyàn ni. Kò ń ṣe pé give away a fi ń fẹ́ èèyàn wá, bí ṣe pé wọ́n ní yìnyín ní kẹ́ni lè ṣe mìíràn. Àwọn èèyàn wa tó ẹlòmíín dáhùn question látọ̀ online, tó yẹ pé question báyìí ó lè pè wọlé kó dáhùn ìbéèrè, tó yẹ pé a máa láǹfààní láti fún lẹ́bùn, tó yẹ pé káàdì tó tọ́ sí wọlé lè tó tọ́ sí wọlé lè.
Ok, in that case, ẹ jẹ́ kí èmi fún yín ní
Ẹ lè má dárúkọ ẹ pé máa báyìí bóyá lẹ́yìn ètò káwá rí ká sọ̀rọ̀.
Ok, Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa ṣèrànlọ́wọ́.
Tọ Ọlọ́run sì máa ràn yín lọ́wọ́. Olùkọ́ni Ultimate FC, ẹ lè wá ṣèpolówó náà ní kànnì Àlìyámọ̀ TV and Radio, torí pé wọ́n ń gbọ́ wa ní òkè yìí, wọ́n ń gbọ́ wa lókè òkun, kò sí tó ti ń gbọ́ wa káàkiri àgbà ńlá ayé. Kódà mo rẹ́ni tó ń pè láti Canada pé ah, mo ń gbọ́, mo gbádùn program yẹn, ó pè gan, ó dáhùn ìbéèrè kan jọkọ̀ bọ̀ báyìí, send káàdì ₦1,000 15 cent tó wà ní Canada. Òun kan lẹ́yìn kó sì bá wọn kọ́ pé kí n má wọ̀rọ̀. Kódà ó tún send owó sí mi jọ yẹn tí mo fi fún àwọn èèyàn lórí ètò tó kò sí ọ̀tí máa ń gbọ́ wa ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ẹ̀ bá wá ṣèpolówó náà bí báyìí, wọ́n láǹfààní láti máa gbọ́ yín fáráyé. Olùkọ́ni fún ikọ̀ Ultimate FC.
So kò
Ṣé ẹni tí ò bá sí ìpá ẹ̀?
kò Sí problem, kò sí nǹkan tó ṣe kínní. Mo promise gan pé láìpẹ́ gan, èmi gan máa gbé iṣẹ́ mi wá because mo ní iṣẹ́ tí mò ń ṣe, mi ò lè máa dárúkọ yẹn sí because mo sanwó fún.
Ẹ ṣeun gan. Má dàbí ìpolówó.
Mo máa gbé wá láìpẹ́, so tẹ máa bá wa gbé sí afẹ́fẹ́ táwọn èèyàn Bọ̀ níbi
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí bọ́ sọ pé ẹ máa gbé wá, mo láǹfààní, mo sọ pé ẹ máa gbé wá, mo dẹ̀ mú àwọn pé ẹ gbé wá bẹ́ẹ̀ ṣe sọ, torí wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ọba nìkan ló máa ń bẹ̀. Kò sí pé ẹ̀dá àlàyé kan kò lè sọ pé òun máa ṣe nǹkan kan kó má ṣe é. Oníṣẹ́ mọ̀nàmọ́ná ni wọ́n, ó ní nǹkan tí wọ́n máa ń ṣe títí títí àkókò yìí. Ẹ ti gbọ́ wọn ti já yín síbẹ̀ tó ẹnjìníà lọ́wọ́ náà, àwọn méjì náà pé bí ká sọ pé ìka kan náà ni wọ́n.
Ẹjọ́ ń ṣiṣẹ́.
Ẹbí ni wọ́n wá bóde Ultimate FC àti Ọ̀dẹ̀mọ láṣẹ lọ́la. Ẹ wá bìlì wọn, ẹ wá jẹun sí wọn lọ́wọ́ kan tó bá ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá kojú ara wọn, ẹ wá bìlì wọn. Mo sọ ọmọ èdè ọkọ bí ẹ wá sí wọn ta, ẹ bìlì wọn. Ó yá.
So kò sí problem, ẹ má ti jẹ́ kí n promise nsìn because téèyàn bá tí n bá ti promise, tí n bá rí mú ṣẹ, nǹkan tẹ́ béèrè yìí normal, ọ̀sẹ̀ọ̀sẹ̀ ni nǹkan tó wà òkè kéèyàn máa ṣe ni. But mo promise pé ní agbára Ọlọ́run, máa Ọlọ́run á ṣe ètò dá.
Àmín, àmín.
Inshallah.
Lọ́la, starman of the day, starman ní kò méjèèjì, mi ò fẹ́ sọ fún ara mi, mo fẹ́ kẹ́ ẹ méjèèjì sọ pé ẹni báyìí ni kẹ́ ẹ máa wò lọ́la ni ó ṣe. Tẹ́ bá sọ bẹ́ẹ̀ sọ tí wọ́n sọ tí ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀, ẹ lọ ṣàṣàmẹ́ǹtì lọ́la. Èmi mọ̀ méjèèjì, mo méjì ní sí mu yín, mo méjì ní tọ̀wọ̀ sí yín náà. Ẹ bá ní sọ yín sọ, ẹ bá sì ní gbẹnu mi dákẹ́, ìyẹn máa gbẹnu mi dákẹ́. Bẹ́ẹ̀ kẹ́ méjì sọ lọ́la, tàbí ká máa wò lọ́la inú àṣekágbá Lísàbí Youth Champions League. Tòmọ́lá wà pé agbábọ́ọ̀lù kan wà, ó wà lára goal scorer, ó sì fi góòlù mẹ́jọ sáwọn àtòmísìn sódìyà àtàmátàsé ni. Kódà àfi Robin van Persie máa ń pè ní Robin van Persie máa ń pè torí pé pẹ̀lú ẹsẹ̀ òsì ẹ̀ṣọ́ gbá bọ́ọ̀lù ẹ̀lẹ́ àlàáfíà bó ṣe máa ń gbá bọ́ọ̀lù sínú àwọn ó lé kẹ́ńkà. Mo sì mọ tí yín náà, ọmọ kan wà láàrin dáadáa àwòrán alẹ̀ yagi oko Yọrí Oṣó Samuel, ó kọ̀ stubborn, ó kọ̀ stubborn díẹ̀ ni àwọn ìpè Ọlọ́run ti bọ́ àgbàkóso.
Ẹ wo Ajibola Akeem.
Àti Bọ́lá Akeem, bàbá gúdúgúdú bí N'Golo Kante láàrin, bó ṣe máa yí bí sí àyìnlẹ̀ tí mo máa yí sọ̀tún sósìn. Àjíbọ́lá Akeem.
Àti Ṣódíà.
Àti Ṣódíyà Tómísìn, ẹ̀yin náà lọ́la.
Ah, ọlá yẹn, ẹ mọ̀ pé mo ti sọ fún yín pé Ọlọ́run ló ní dédé. Because ọ̀rọ̀ player ò ṣe dá. Ọ̀rọ̀ player ò ṣe dá. So ẹni tẹ̀rọ pé ó máa pick, ó lè máa pick. But lágbára Ọlọ́run, mo mọ̀ pé ọ̀la yẹn, because àwọn boys mi, inú máa bí wọn tó bá rí bọ̀ ni.
Ó yá, ẹ dárúkọ méjì, ẹ dárúkọ méjì.
Lọ́la yẹn, ẹ máa, ó yẹ ká lè rí nǹkan tó dá látọwọ́ Yọrí Oṣó.
Yọrí Oṣó Samuel dáadáa, ó yà ìlànà oko.
Ìkéde Frank.
Ìkéde Frank, Frank Ìkéde, ọmọ Ìgbò, ọmọ Ìgbò tó ga, ó ti gbọ́ Yorùbá bíi kàsí nǹkan. Ẹ dágbére fún wa lé pé tàbá tún pè yín, ànífàwọn àgbẹ̀ tàbá tún pè yín lọ́jọ́ mi lórí ètò wa ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, ẹ máa dá wa lóhùn.
Pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ bá ti pè wá, a máa dáhùn.
Ẹ ṣé.
Ara lé, ẹ ṣeun gan, a dúpẹ́. Ẹ máa lé, ẹ máa gbọ́, ẹ dẹ̀ máa wo Àlìyámú TV and Radio.
TV and Radio lórí YouTube, àwa ń bẹ̀, lórí Facebook, àwa ń bẹ̀.
Gbogbo ohun tẹ́ bá fẹ́ gbọ́ nípa sport, gbogbo ẹ̀ ló wà níbí báyìí.
Àti àwọn ètò lọ́kọ̀ọ̀kan ìjẹ́ kò ń ṣe sport nìkan là ń ṣe níkànnì yìí, kò sí ètò kódà yín gan lè wà á ra kódà pé ẹ fẹ́ máa ṣètò, kódà mẹ́fẹ́ máa ṣètò sport náà, kò jẹ́ pé àkókò kan àbẹ́ fẹ́ máa ṣètò kan, kò jẹ́ pé ètò kéré kan, ẹ wá ra táìmù ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, ẹ bá káwọn ará lé pé ó dọjọ́ mi ọjọ́ rí.
Ẹ̀yin ará lé, ẹ̀yin olólùfẹ́ Ọ̀dẹ́mọ̀ United, ẹ wá bá wa lọ́la, ẹ wá support team yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, àní dójú tì.
Ṣá máa jẹun lọ́la?
Gbogbo ẹ̀yin ará lé,
Ṣóúnjẹ wà lọ́la? Ṣóúnjẹ wà lọ́la?
Ẹ gbàwẹ̀, ẹ gbàwẹ̀. Ẹ gbàwẹ̀.
Akágbàwẹ̀.
Ẹ gbàwẹ̀.
Ultimate.
So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀gbọ́n wa, bàbá wa, àbúrò wa. So ìfẹ́ tẹ ní sí radio station yìí tẹ fi ń follow wa, Ọlọ́run ní jẹ́ ká tẹ́ lọ́wọ́ yín. So ẹ máa bá a wò, because kò sí ẹni tó ń jẹ́ káwa náà máa dábìí ẹ̀dùn ká máa rọ̀ bí òwe tí ó bá kí ń ṣe ẹ̀yin ará ilé tẹ̀ ń rí wa wò. So mo bẹ̀ yín, ẹ má gbé kúrò ńbẹ̀.
Ẹ ṣeun gan ni. Ẹ ìkànnì Àlìyámọ̀yé TV àwọn the voice of the voiceless. Ẹ gbà sáwọn sì lètò ẹ ká tó wá ti kó mi báyìí, ẹ ti máa gbọ́ ètò eré ìdárayá lédè lóyìnbó, Sport Vi Extra, tá ti máa yànnà náà ẹ̀ tá máa gbé síra wọn. Orúkọ tèmi ti padà ṣọwọ́lé mọ́ṣẹ́ lórúkọ tèmi SMD Sport. Lọ́la lágbó ọlọ́ ẹ máa rí SM Sports náà ní pápá ìṣeré Mudashiru Lawal Stadium lọ́la. Ẹ á wà lọ́wọ́ àṣekágbá Lísàbí Champions League, Ọ̀dẹ́mọ̀ United versus Ultimate FC. Ta ni ó borí ọ̀la ni? Ẹ wá jẹun bí àwọn méjèèjì wọn dà sálá, ó dàbọ̀.